We'll start
Ta ló ní iṣẹ́ tiẹ̀ tó ń yọṣẹ́ mi lẹ́nu? Ẹ má dá a lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Ta ló ní iṣẹ́ tiẹ̀ tó ń yọṣẹ́ mi lẹ́nu? Ẹ má dá a lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Sọ tiẹ̀ o.
Iṣẹ́ tirẹ̀ tó yọṣẹ́ mi lẹ́nu.
Ẹ má dá a lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Ta ló ní iṣẹ́ tiẹ̀ tó ń yọṣẹ́ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Ọwọ́ méjì méjì. Jẹ́ kí n gbọ́ àtẹ́wọ́ rẹ dáadáa. Ta ló ní iṣẹ́ tiẹ̀ tó ń yọṣẹ́ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Ta ló ní iṣẹ́ tiẹ̀ tó ń yọṣẹ́ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Á dá.
Ta ló ní iṣẹ́ tirẹ̀ tó yọṣẹ́ mi lẹ́nu?
Ta ló yọṣẹ́ mi lẹ́nu o?
Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá.
Á dá.
Ta ló ní iṣẹ́ tirẹ̀ tó yọṣẹ́ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá.
Ta ló láyé tiẹ̀ tó ń yayé mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Ta ló láyé tiẹ̀ tó ń yayé mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Á dá o.
Ta ló láyé tirẹ̀ tó yayé mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Ta ló láyé tirẹ̀ tó yayé mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá.
Ta ló lọ́mọ tiẹ̀ tó ń yọmọ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Ta ló lọ́mọ tiẹ̀ tó ń yọmọ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Lóhùn òkè.
Ta ló lọ́mọ tirẹ̀ tó yọmọ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá.
Á dá o.
Ta ló lọ́mọ tirẹ̀ tó yọmọ mi lẹ́nu? Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá.
Ta ló níṣẹ́ tiẹ̀? Ta ló níṣẹ́ tiẹ̀
tó yọṣẹ́ mi lẹ́nu?
Ó sọ̀rọ̀.
Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá. Ta ló níṣẹ́ tirẹ̀ tó yọṣẹ́ mi lẹ́nu?
Ẹ má dá
lẹ́kun, ẹ̀mí mímọ́ dá.
Bóyá ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ á dá.
Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá.
Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ á dá.
Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá.
Mo wí pé ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ á dá.
Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ dá.
Ẹ má dá lẹ́kun, ẹ̀mí mímọ́ á dá. Àdúrà àkọ́kọ́ tí mo fẹ́ kó gbà rí.
This is the first prayer I want you to pray.
Àti Wednesday mẹ́ta la ti ń gbàdúrà lórí iṣẹ́ ọwọ́ wa.
We've been praying it since 3 Wednesdays ago.
Mo dẹ̀ ti ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí.
And I begin to hear some testimony.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus.
Wàá ní ìwọ ègún amúrebọ́
You cause that bring goodness down.
tó ń da iṣẹ́ rú mọ́ mi lọ́wọ́.
Troubling my world.
Ó yá, fọ́dànù.
Pray.
Ẹ sọ́ di àdúrà.
Prayers.
Bàbá mi o.
My Father.
Ìwọ ègún amúrebọ́ tó ń yọ iṣẹ́ mi lẹ́nu.
You cause that bring down goodness over my business.
Ìwọ ègún amúrebọ́ tó ń da iṣẹ́ rú mọ́ mi lọ́wọ́.
You cause that bring down goodness over my business.
Ó yá, ó yá, ó yá, ó yá, fọ́dànù.
Pray.
Fọ́dànù.
Pray.
Fọ́dànù.
Pray.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray.
Ègún amúrebọ́.
Cause that bring down goodness.
Lèkàtà bó ṣe torí àbà. Ìwọ ègún amúrebọ́ tó ń da iṣẹ́ rú mọ́ mi lọ́wọ́.
You cause that bring down goodness that is scattering my work.
Oya, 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 oya. Oya, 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 oya. Fọ́dànù.
Break.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
A ó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan.
We repeat that prayer once again.
Ìwọ ègún amúrebọ́ lórí iṣẹ́ ọwọ́ mi.
You cause that bring down goodness over the works of my hands.
Ó yá, fọ́dànù.
Pray.
Ẹ sọ di àdúrà.
Open your mouth and fire prayers.
Bàbá mi o.
My Father.
Ìwọ ègún amúrebọ́ lórí iṣẹ́ ọwọ́ mi.
You cause that bring down goodness over the works of
Oya, Fọ́dànù.
Break.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Sáré wá wá aládùúgbò àkọ́kọ́ di ọwọ́ rẹ̀ méjèèjì mú.
Look for a prayer partner like you and hold it.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend.
Sọ fún pé sọ̀rọ̀ sókè náà.
Tell him, speak out, please.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You my friend.
Ègún amúrebọ́
Cause that bring down goodness.
tó ń da iṣẹ́ rú mọ́ ọ lọ́wọ́.
Troubling your business.
Mo pa á lé àṣẹ.
I decree.
Ó yá fọ́dànù. Ẹ sọ di àdúrà.
Fire prayers.
Rikatabo sotori masandalia. Yàrá mo sakatandali bo sotoria. Bẹ́ẹ̀ni.
Yes.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
Fọ́dànù.
Break.
That's right.
Break.
That's right.
Bẹ́ẹ̀ni o.
That's right.
Bẹ́ẹ̀ni o.
Ríàbọ̀ sàkàtàǹdàbò sotoriaba. Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Yára mú ẹnì kejì kíákíá kíá.
Hold the second person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend.
Ó ti yẹ kó rí èèyàn mú kíákíá.
You ought to avoid another person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend.
Ègún amúrebọ́
Cause that bring down goodness.
tó ń fi iṣẹ́ rẹ pọ́n ẹ lójú.
Using your work to
Ó yá fọ́dànù. Ẹ gbàdúrà.
Fire prayers.
Líkàtà bó sòtóríàbà. Ègún amúrebọ́ tó fi iṣẹ́ ọwọ́ rẹ pọ́n ọ lójú.
You cause that bring down goodness. Afflicting you with your work.
Fọ́dànù. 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 Aha aha. Obìnrin yẹn sọ̀rọ̀.
Pray.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name, our Lord.
Look for the last person.
Ẹ wá ẹni tó kẹ́yìn.
Bí orúkọ Jésù yẹn kó sán bí àrá.
The name of Jesus will strike like thunder.
Wàá ní ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you my friend.
Ègún amúrebọ́
Cause that bring down goodness.
tó ń gba èrè iṣẹ́ rẹ lọ́wọ́ rẹ.
Destroy your profit.
Ó yá fọ́dànù. Ẹ sọ di àdúrà.
Open your mouth and fire prayers.
Yekete bó sòtórí àmà sandalia. Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Ègún amúrebọ́ tó ń gba èrè iṣẹ́ rẹ lọ́wọ́ rẹ.
Cause that bring down goodness. Destroying your profit.
Ó yá fọ́dànù.
Break.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ọlọ́run á gbé ọ̀gá lẹ́ẹ̀kan sí i.
Lord, we exalt you once again.
Láti Wednesday tí a ti ń wojú rẹ fún ọ̀rọ̀ iṣẹ́ wa.
God, when they be looking up to you for our work.
A dúpẹ́ fún àwọn iṣẹ́ àmì tẹ́ ti ń ṣe lórí àwọn iṣẹ́ náà.
We thank you for the signs and wonders you've been doing on it.
A dúpẹ́ fún àwọn ọ̀rọ̀ ẹ̀rí tá a ti gbọ́.
We thank you for the testimonies we've had.
Àti èyí tá a máa gbọ́ lẹ́ẹ̀kan sí i.
And the one we are about to hear.
Bí àwọn èèyàn rẹ bá rí àmì ṣe.
If your children can say amen, Lord, accept our thanks.
Olúwa ẹ gba ọpẹ́ wa. Olúwa ẹ gba ọpẹ́ wa.
Lord, accept our thanks.
Mo sọ bí ìránṣẹ́ Olúwa pẹ̀lú àánú Olúwa tí ń bẹ lórí mi àti májẹ̀mú rẹ̀.
I decree as a man of God, with the mercy upon my life and his covenant.
Bí àmì rẹ bá pé mẹ́ta, ègún amúrebọ́ tó ń da iṣẹ́ rú mọ́ ọ lọ́wọ́.
If your amen is in threefold, cause that bring down goodness, destroying your business with you.
Ó yá kó fọ́ dànù.
Let them pray.
Àmín. Àmín. Ṣáájú ẹnìkan jókòó.
Sit down before
Ó yá wá pariwo mọ́ kó ní fáyà yà yà yà.
Fire, yeah, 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 yeah.
Proverbs chapter 12 verse 11.
Proverbs 12:11.
Láìpẹ́ a máa tó tún dìde lọ gbàdúrà.
We soon stand to pray again.
Ohun tá à ń ṣiṣẹ́ lé lórí ni iṣẹ́ ọwọ́ mi gbàgbára.
What we are working on is the work of my hands receive power.
Ẹnìkan kó sọ bẹ́ẹ̀. Èmi ò gbọ́ o. Àwọn ọkùnrin nìkan ló ń sọ̀rọ̀.
It's only the men that are talking.
Agbára àṣeyọrí.
Power for success.
Agbára ìtẹ̀síwájú.
Power for proceeding.
Agbára ìṣerere.
Power to succeed.
Lẹ́yìn ìpàdé àdúrà ó máa wọnú iṣẹ́ rẹ lọ.
After these programs are enter into your work.
Ẹni tó bá fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn kó fi microphone ka. Ẹni tó bá fẹ́ ka ọ̀rọ̀ Ọlọ́run yẹn kó fi microphone ka. Proverbs 12 verse 11.
Ẹni tó ro ilẹ̀ rẹ̀
Ẹni tó ro ilẹ̀ rẹ̀
la ó fi oúnjẹ tẹ́ lọ́rùn.
ni a ó fi oúnjẹ tẹ́ lọ́rùn.
Ṣùgbọ́n ẹni tí ń tọ́ ènìyàn
Ẹ farabalẹ̀, lẹ́yìn àdúrà tòní, Ọlọ́run yóò fi oúnjẹ tẹ́ ẹ lọ́rùn.
After today's program, God will use the food to satisfy you.
Ohun tó bá wù ẹ́ ló máa jẹ.
Whatever you like, you shall eat.
Ó ní ẹni tó bá ro ilẹ̀ rẹ̀.
He that tilleth the ground,
He that tilleth his Ground shall be what?
Ẹni tó ti orè lẹ̀
Shall be satisfied.
yóò fi oúnjẹ tẹ́ lọ́rùn.
May the Lord satisfy you from the harvest of your work in the name of Jesus.
Ọlọ́run máa fi oúnjẹ tẹ́ ọ lọ́rùn ní orúkọ Jésù.
Ẹnikẹ́ni tó bá ro ilẹ̀ rẹ̀
He that tilleth the ground shall be satisfied with bread.
ni a ó tẹ́ lọ́rùn. Yes.
Ṣùgbọ́n ẹni tí ń tọ ènìyàn lásán lẹ́yìn
Ẹnikẹ́ni tó ń tọ ènìyàn lásán lẹ́yìn ni òye kù fún.
ni òye kù fún.
Ẹnikẹ́ni tó bá ro ilẹ̀ rẹ̀ ni a ó tẹ́ lọ́rùn.
He that tilleth the ground shall be satisfied with bread.
Tó bá ro ilẹ̀ rẹ̀ túmọ̀ sí ẹni tó bá fi gbogbo agbára rẹ̀ ṣiṣẹ́.
He that tilleth is one that struggles with all his power.
Ẹni tó bá ṣiṣẹ́ pẹ̀lú òógùn ojú rẹ̀.
He that struggles with the sweat of his face, he shall be satisfied.
Ó ní a ó tẹ́ lọ́rùn. Ìyẹn ni pé kò ní ṣiṣẹ́ lásán.
It's not that he will work in vain.
Ó máa ní èrè láti fi hàn fún iṣẹ́ tó ń ṣe.
He will have the profit to show forth for his business.
If you till your ground, the Bible says the Lord will satisfy you.
Tí o bá ti ilẹ̀ rẹ, Ọlọ́run máa tẹ́ ọ lọ́rùn.
He will not only satisfy you, He will turn your labor to favor.
Kò ṣe pé ó máa tẹ́ ọ lọ́rùn nìkan. Ó máa sọ ìlàkàkà rẹ di Mo pàṣẹ, mo sì sọ tẹ́lẹ̀.
I therefore decree and I declare, after today's program, if your amen can be the loudest, the Lord will turn your labor to favor in the name of Jesus.
Lẹ́yìn ìpàdé tí òní, àmín ẹ bá lè Ojú rere ní orúkọ Jésù.
He will turn your labor to favor. He will turn your labor to favor in the name of Jesus.
Amen.
Ẹ jókòó sá, ẹ jókòó máa.
Sit down, man, sir.
Ó ní ẹnikẹ́ni tó bá ro ilẹ̀ rẹ̀,
He that tilleth the ground shall be satisfied.
a ó tẹ́ lọ́rùn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa là ń ro ilẹ̀ wa tá ò tẹ́ wa lọ́rùn.
But most of us are tilling the ground. It's not, we are not satisfied with it.
Ọ̀pọ̀lọpọ̀ wa là ń ṣiṣẹ́ tá ò rí èrè nídìí rẹ̀.
We are working and there's no profit in it.
Mo mọ ọmọkùnrin kan tó pè láti UK, ó ní tóun bá ṣiṣẹ́ ní company kan fún 3 months, wọ́n á dẹ̀ dáhùn dúró.
I know of a man that called from UK that when he works, they will stop him.
Tó bá ti pé oṣù 3, kò ní ṣẹ̀wọ̀n.
After 3 months, it's not that your They'll tell him, Má wá bí mọ́.
Wọ́n á kàn sọ fún pé don't come back here again. Oṣù mẹ́ta mẹ́ta.
After three three months,
Onígbà tóun dé UK, òun ti ṣiṣẹ́ ní company mẹ́jọ.
He works in eight companies.
Mo rí i pé ó ń ro ilẹ̀ rẹ̀ lóòótọ́.
He tilleth the ground truly.
Ṣùgbọ́n ọ̀tá ò jẹ́ kí wọ́n tẹ́ lọ́rùn.
But enemies do not let it to satisfy him.
Mo ní ṣé ó lè gbàwẹ̀?
Can you fast?
Ó ní daddy, wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀ pé máa ní kí n gbàwẹ̀.
You told me before that you asked me to fast.
Àwẹ̀ ọjọ́ 7 ló dẹ̀ máa gbà.
And you fast for 7 good days.
Kì í ṣàwẹ̀ oní Nescafe, oní tíì o.
It's not Nescafe and tea fasting.
Ó ní jẹun látàárọ̀ di aago 6 láti alẹ́ di alẹ́ ọjọ́ kejì.
You won't eat till 6. From now till the next night.
Ó lóun á gbà.
He said, "I will do it."
Láàárín àwẹ̀ yẹn ló wà tí wọ́n pè fún iṣẹ́ mi.
He was fasting and they called him for job.
Ó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ yẹn di àkókò yìí.
And he's still working presently.
Agbára wo ló ń gba èrè iṣẹ́ lọ́wọ́ rẹ?
The power that is taking the profit of your work.
Tó bá rí àmín ńlá ṣe, irú agbára bẹ́ẹ̀, ó yá kó lànà sọnù.
If you can say big amen, what Let them catch fire.
Ẹ jókòó. Ẹni tó bá ro ilẹ̀ rẹ̀, a ó tẹ́ ẹ lọ́rùn.
He that tilleth the ground shall be satisfied with bread.
Kí ló dé tá ò tẹ́ ọ lọ́rùn nínú iṣẹ́ tó ń ṣe?
Why are you not satisfied with your work?
Láti ọjọ́ tó tiẹ̀ ti ń ṣiṣẹ́ yìí, ilẹ̀ mélòó ló ti rà?
Since when you've been working, how many land have you buy?
Ilé mélòó ló ti kọ́?
How many houses have you built?
Rò ó pé iṣẹ́ tí wọ́n náà ń ṣe, àwọn kan ń ṣe, wọ́n fi ń kọ́lé.
Some people are doing this job and they are buying house.
Èèyàn lè ta pure water kó fi kọ́lé o.
You can sell pure water and build house.
Ó ní ìbùkún Olúwa ní múni là.
The blessing of the Lord make one part.
Agbára wo ló ń ba iṣẹ́ jẹ́ mọ́ wa lọ́wọ́?
Which power is destroying our works?
Àwọn agbára yẹn la fẹ́ dojúkọ lónìí.
We are going to challenge such power this morning.
Isaiah 49.
Isaiah 49.
Isaiah 49. Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà yẹn, ó ní ẹni tó bá ro ilẹ̀ rẹ̀, a ó tẹ́ ẹ lọ́rùn.
The word of the Lord we read, He that tilleth the ground shall be satisfied.
Kì í ṣe pé kó o ro ilẹ̀ rẹ nìkan.
Not that you shall till your ground only.
Wàá ro ilẹ̀ rẹ nípa iṣẹ́ àti nípa àdúrà.
You will till it with prayer and working.
Nígbà tó bá sì ṣe bẹ́ẹ̀ tán, wàá máa rí ọwọ́ Ọlọ́run lórí iṣẹ́ yẹn.
And once you've done that, you will see the hand of God in your work.
Ẹ bá mi wo láti ẹsẹ̀ kẹjọ. Ọ̀rọ̀ tọ́lọ́run fi rán mi sí yín láàárọ̀ yìí ni mo fẹ́ kà yìí.
Isaiah 49 from verse 8.
Láti ẹsẹ̀ kẹjọ.
Báyìí ni Olúwa wí.
Báyìí ni Olúwa ní kí n sọ fún yín.
Ní àkókò ìtẹ́wọ́gbà,
Àkókò ìtẹ́wọ́gbà la wà yìí lórí ọ̀rọ̀ iṣẹ́ rẹ.
When the acceptable time in your work,
Yes.
èmi ti gbọ́ tìrẹ.
Olúwa lòun ti gbọ́ ọ̀rọ̀ rẹ. Ó ṣàmín.
You ain't saying
Ó ní òun ti gbọ́ tiẹ̀.
He has heard your.
Kí ló sọ?
Àti ní ọjọ́ ìgbàlà, mo sì ti ràn ọ́ lọ́wọ́.
Ní ọjọ́ ìgbàlà, lọ́wọ́ àwọn tó ń kó iṣẹ́ rẹ sínú ìdè, Olúwa gba iṣẹ́ rẹ jáde.
Amen.
Lẹ́yìn àdúrà yìí, ó máa rán ìrànlọ́wọ́ sí ọ.
Shall send assistance.
Yes.
Èmi ó sì pa ọ́ mọ́.
Èmi ò pa ọ́ mọ́.
Èmi ó sì fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn. Láti fi di ayé múlẹ̀.
Láti fi ìdí ayé àti fi ìdí iṣẹ́ rẹ múlẹ̀.
Láti múni jogún ahoro ilẹ̀ níní wọn nì.
Sọ lérè mọ́ yẹn.
That work they say there's no
Iṣẹ́ rẹ tó ti bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ yẹn, ó máa gba agbára àtúnṣe.
One day destroyed Receive power to repair.
Company tó ti wà tí wọ́n promote ẹ yẹn.
The company you and they After this program, you shall receive promotion.
Lẹ́yìn àdúrà yìí, wọ́n máa fún ọ ní promotion letter. In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Verse 9.
Kí ìwọ kí ó lè wí fún àwọn ìgbèkùn pé,
Ìwọ máa lónìí ó máa sọ fún àwọn ìgbèkùn pé.
Ẹ jáde lọ.
Ìtumọ̀ ẹni pé iṣẹ́ rẹ tó wà nínú ìdè.
Your work that is in prison.
Ó máa pàṣẹ lónìí pé jáde.
Come out.
Ó dẹ̀ máa gbọ́ ohùn rẹ.
And it will hear your voice.
Ẹ̀tọ́ rẹ, olóore rẹ tó wà nínú ìdè.
Your benefit and your prisoner in prison.
Àwọn tó máa ń jẹ́ customer rẹ tẹ́lẹ̀ tán wà mọ́.
Your customers that are no more coming.
Ó máa pè wọ́n jáde lónìí.
You shall call them forth today.
Wọ́n dẹ̀ máa ṣe àwárí rẹ.
And they shall locate you.
Yes.
Fún àwọn tí ó wà ní òkùnkùn pé, ẹ fi ara yín hàn. Wọ́n ò jẹ́ lé ọ̀nà wọn nì. Pápá ìjẹ wọn ó sì wà ní gbogbo ibi gíga.
Verse 10.
Ebi kì yóò pa wọ́n.
Ibi tí mò ń lọ gan la dé yìí. Lórí iṣẹ́ tó ò rí nǹkan fi sẹ́nu yẹn láti òní lọ, lórí iṣẹ́ ọwọ́ rẹ, ebi ò tún pa ọ́ mọ́.
From now henceforth, You shall not go hungry again.
Ṣàmì dáadáa, ebi ò pa ọ́ mọ́.
You shall not go hungry again.
Ẹ farabalẹ̀, jẹ́ kí n ṣàlàyé ebi tí à ń sọ mẹ́yẹn.
Let me explain to what
Kì í ṣe ebi àti mú ọwọ́ lọ sẹ́nu nìkan.
It's not that you should eat only.
Ebi ìyanu ilé kíkọ́.
It's not only about hungry.
Ebi ìyanu ilẹ̀ rírà.
Hungry of buying goodness.
Ebi ìyanu mọ́tò rírà.
Hungry of buying cars.
Gbogbo àwọn ẹgbẹ́ mi ló ti ń lo mọ́tò.
All my mates are.
Ìwọ ló kàn tó máa lo tiẹ̀.
You shall drive yours.
Mo máa bá lágbájá lọ síbi foundation lè tiẹ̀.
I went to Lagbaja
Láìpẹ́ a máa wá sọ́dọ̀ tiẹ̀ náà.
I shall come to yours also.
Lẹ́yìn àdúrà tá à ń gbà lórí iṣẹ́ yìí, àwọn ebi ohun rere tó ń pa ọ́ tó ò lè fowó ṣe tẹ́lẹ̀.
After this prayer for our work, all those hungry of goodness that you You shall do them with money.
Ó máa rówó fi ṣe é. Oh my God, mo ló máa rówó fi ṣe.
You shall do them with money.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá ọjọ́ ayọ̀ sọ́nà.
All of that have placed a day of joy.
Ẹ máa rówó fi ṣe.
You shall use money to do them.
Ó ní ebi kì yóò pa yín mọ́.
They shall not go hunger again.
Bẹ́ẹ̀ ni òǹgbẹ.
Bẹ́ẹ̀ ni òǹgbẹ kì yóò sì gbẹ wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ooru kì yóò mú wọn. Bẹ́ẹ̀ ni òòrùn kì yóò sì pa wọ́n. Nítorí ẹni tí ó ṣàánú fún wọn yóò tọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àní ní ìhà ìsun omi ni yóò dá wọn. Èmi ó sì sọ gbogbo àwọn òkè ńlá mi wọ̀nyí di ọ̀nà. A ó sì gbé ọ̀nà òpópó mi wọ̀nnì ga. Kíyèsí, àwọn wọ̀nyí yóò wá láti ọ̀nà jíjìn.
Ó ti tó, ẹ já lọ parí ẹ̀ sí verse 4 ká wá lọ gbàdúrà. Verse 4.
Read verse 4.
Ní ìgbà náà ni mo wí pé,
Nígbà náà ni mo wí pé.
Èmi ti ṣiṣẹ́ lásán.
Ó ti tó.
That's all.
Bóyá gbólóhùn yìí ló ń jáde lẹ́nu tiẹ̀ náà.
Maybe this pronunciation came out from you.
Ó ṣe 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 ṣe, ọ̀nà ò là ń bẹ̀.
Done, done, done. There's no work for it.
Ó ti pààrọ̀ òwò bíi mẹ́ta.
You've changed your job for like three times.
Ó ti pààrọ̀ company bíi mẹ́fà.
Change your company for like three times.
Ó wá dàbẹ́ ní pé kò sọ́nà.
It looks as if there's no way.
Ó wá ń sọ pé ó ti ṣiṣẹ́ lásán.
And you said you worked Hear the word of the Lord from my mouth.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi. Agbára àṣeyọrí kó wọnú iṣẹ́ náà lọ.
Power to succeed to penetrate into that job.
Agbára àṣeyọrí kó wọnú iṣẹ́ náà lọ.
Power to enter into that job.
Ẹ jókòó.
Sit.
Bí mo ti ń sọ̀rọ̀ ń bí báyìí, gbólóhùn yẹn jáde lẹ́nu màmá kan.
The word came out from one mother.
Màmá yẹn wà nínú ìpàdé tá a wà yìí.
She's in this program right here.
Sister yẹn, Lẹ́kì ní ṣọ́ọ̀bù wọn wà.
Her shop is in Lekki.
Kò sí ọjà tí ò sí mẹ́.
There's nothing that is not there.
Ṣùgbọ́n wọ́n kàn pàtẹ ni.
But she does bring out stuff.
Kí wọ́n pàtẹ for like 8 months kó má rẹ̀ nìkan wá ra ọjà ẹyọ kan.
Like 8 months, nobody come and purchase her goods.
Bó ṣe wá nìyẹn.
That's how she came.
Wọ́n làwọn gbọ́ audio prayer orí YouTube yẹn.
She heard my audio prayer on YouTube and she loved it.
Àwọn dẹ̀ like àdúrà yẹn. Mo náà lọ́run wá ṣe.
And God did it.
Ẹ gbàdúrà báyìí.
You pray this, fast this, do this, do come for wákàtí.
Ẹ gbàwẹ̀ báyìí. Ẹ máa wá wákàtí ìtúsílẹ̀. Bóyá ló tó ọ̀sẹ̀ 3.
Maybe for like 3 weeks.
Ìyanu dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀.
And miracles began to happen.
Ọjà tí wọ́n rà bí 8 months ago.
Well, good that they not purchase for it And they began to buy them.
Wọ́n dẹ̀ wọlé, wọ́n dẹ̀ ń rà. Wọ́n dẹ̀ wọlé, wọ́n dẹ̀ ń rà.
Began to buy them.
Àǹtí yẹn ò lè fi pàdé ìṣeré báyìí.
She can't joke.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi.
Hear the word of the Lord from my mouth.
Iṣẹ́ rẹ tí ò lọ déédéé mọ́ yẹn.
The work that is not going smooth again.
Láti òní lọ.
From now henceforth, let them receive the power to succeed.
Ó yá kó gba agbára àṣeyọrí. Kó gba agbára àṣeyọrí.
They shall the power to succeed.
Jókòó.
Sit.
Ó ní èmi ti ṣiṣẹ́ lásán.
I have labored in vain.
Lẹ́yìn àdúrà tòní, ó ò ṣiṣẹ́ lásán mọ́.
After today's prayer, you shall not labor in vain.
Oh my God. Mo náà ò ṣiṣẹ́ lásán mọ́.
You shall not labor in vain again.
Àlọ́ ò ṣiṣẹ́ lásán mọ́.
You shall not labor in vain again.
Kí ló sọ?
What did it say?
Èmi ti lo agbára Ó ní òun lo agbára òun lófo.
mi lófo. Àti lásán.
I spent my power for naught.
Láti òní lọ, ó lo agbára rẹ lófo mọ́.
Use your power for naught again.
Wo, má bọkàn jẹ́ o. Má bọkàn jẹ́.
Don't be troubled.
Níbi tó ti ń ṣiṣẹ́ yẹn.
Where you are working, maybe because you are not promoted.
Bóyá torí pé wọn ò promote ẹ. Ó wá náà ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ mọ́.
You are not saying, "I won't work the way I'm supposed to."
Ọmọ Ọlọ́run ni ẹ, ìwọ má ṣe bẹ́ẹ̀.
You are a child of God. Don't do that.
Lẹ́yìn àdúrà yìí, Níbi iṣẹ́ yẹn.
After In that work.
Nílé iṣẹ́ yẹn.
In that company.
Ní ṣọ́ọ̀bù yẹn.
In your shop.
Contractor ní ẹni.
Now you are a contractor.
Agbára máa pààrọ̀ ọwọ́.
Power shall change hands.
Agbára máa pààrọ̀ ọwọ́.
Power shall change hands.
Ẹ jókòó díẹ̀ sí.
Sit.
Ní èmi ti lo agbára mi lófo àti lásán.
Àti lásán.
Spent my strength for naught.
Nítòótọ́ ìdájọ́ mi ń bẹ lọ́dọ̀ Olúwa àti iṣẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run mi.
Ẹ bá mi padà sí Proverbs 12:11 yẹn. Ẹni tó bá ro ilẹ̀ rẹ̀.
He that tilleth his land.
Yes, ta lórí kókà 12:11 Proverbs. Ẹni tí ó ro ilẹ̀ rẹ̀ la ó fi oúnjẹ tẹ́lẹ́rùn. Ẹ gbọ́.
Listen.
Ọ̀nà méjì ni ọ̀rọ̀ yẹn pín sí.
It's divided into dimensions.
Tó bá ro ilẹ̀ rẹ̀ nípa ti ara, nípa iṣẹ́ ẹ̀.
If you till it with your flesh.
Ṣùgbọ́n nípa ti ẹ̀mí, o gbọ́dọ̀ máa ro ilẹ̀ rẹ̀.
But through the spirit, you are supposed to till the ground also.
Tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni pé ẹni tí ò ṣiṣẹ́ kò yẹ kó jẹun.
He that does not work is not supposed to eat.
Tó o bá wá ń ṣiṣẹ́, o ní láti máa wá fi àdúrà kún iṣẹ́ yẹn.
And if you are working, you ought to add prayer to your work.
Iṣẹ́ tí wọ́n ń ṣe, àwọn kan náà ń ṣerú ẹ̀ o.
Work you are doing, some people are doing them also.
At least lẹ́ẹ̀kan lọ́sẹ̀, o gbọ́dọ̀ máa fi àwẹ̀ àti àdúrà ran iṣẹ́ ọwọ́ rẹ lọ́wọ́.
At least once in a week. You ought to back your work with prayer and fasting.
Nǹkan ọ̀pọ̀lọpọ̀ wa kì í ṣe nìyẹn.
That's what some of us don't do.
Tí ogun ṣe wọlé.
That's why battle has penetrated.
Láàárọ̀ ọjọ́ kan lè rí kí mọ́tò máa jáde.
You can see a car should be coming.
A ní mo tún ti dé o.
I have come again.
Ọlọ́ṣẹ́ gbogbo ṣe ní o.
Thank God this is how it is.
Kọjá máa ta warawara.
Let our work sell.
Ìyẹn nìwọ náà máa lọ kówó lé.
That's what you gonna put your money on.
Wàá máa wá ránṣẹ́, wàá máa fi pọ̀wọ́ ẹ̀.
And using soap to wash your hands.
Ọ̀pọ̀lọpọ̀ wa, we are so lazy, we have turned prophets to God.
Ó rẹwà ti di wòlíì sáwọn ẹlòmíì.
N tí mo sọ kọ́ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ wa, we are so lazy, we have turned prophets to God.
A ti di ọ̀lẹ, a ti di wòlíì sọlọ́run.
Bẹ́ẹ̀ kọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa alẹ́ débi pé a ti sọ àwọn wòlíì di Ọlọ́run.
Okay, we've turned prophet to God.
I stand to be corrected.
Mo dúró láti ṣe àtúnṣe.
I love the operation do it yourself.
Mo fẹ́ràn ṣe fún ara rẹ.
Kí n pe àdúrà kó gbà kó dẹ̀ rí èsì.
Do it and see result.
Torí pé láàárín òru tí ìjì bá ṣẹlẹ̀, tèmi tí mo jẹ́ pásítọ̀ ẹ̀ ò bá sí mbẹ̀, kí ló fẹ́ ṣe?
Once there is storm in the night, the pastor, if I'm not there, what will happen?
Pásítọ̀ máa ń kú. Àìmọye àwọn bàbá tó lórí òkè tó ti kú.
All the fathers have died.
Tẹ́lómìnira ti fi bàbá wòlíì orí òkè tó ti fi ṣọlọ́run.
And the prophet have done to their God.
Tí wòlíì bá wa kú ńkọ́?
And when he dies, what will happen?
Gbogbo wa la ní access sí Ọlọ́run.
All of us has access to God.
N tó ṣe wá ni pé a lè gbà wẹ̀.
It's because we can't fast.
A lè wá Ọlọ́run nínú àdúrà.
We can't seek God in prayer.
A lè ṣèṣọ́ òru fúnra wa.
We can't do vigil by ourselves.
Tó bá ń wá bí tó ń wá wòlíì kan tó máa ríran sí ẹ, you have come to the wrong place.
Ẹ ti wá síbi tí ò yẹ.
If you are coming here, you are looking for somebody that will be a seer.
Òun wá ẹni tó máa ríran.
Má ṣì mí gbọ́, èmi náà ríran.
I do see.
But I believe so much in the power of prayers.
Mo fẹ́ràn nípa agbára inú àdúrà.
Aládùúà lọ̀gá ríran.
Prayer is the power of seer.
Àtijọ́ tí wọ́n ti ń ríran náà sí ẹ, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀?
When I have seen what has happened.
Ṣíra bàbá. Màmá, Olúwa sọ fún mi pé kẹ́ lọ ra cross tó ní táyà.
Mom, God said, go and buy cross that has tire.
Ẹ ẹ̀ẹ́dẹ̀ lè ríra.
And you can't see.
Ṣẹ́rí cross tó ní táyà yẹn?
That cross that has tire.
Èmi ni máa bá yín rà á.
I will buy it for you.
Ẹyọ kan 17,500.
17 And you will buy seven.
Ẹ dẹ̀ máa ra méje. Ẹ multiply èló nìyẹn?
Multiply it, that's how much?
17,500 by 5 or by 7.
17 5 by 5. By 7.
Èló ló máa jẹ́ pọ́ǹsì ẹ̀?
How much it is? It is.
17,500 by 7.
17,005 by 7.
Sir, 160 something. Just wọ́n á dẹ̀ gbà lọ́wọ́ ẹ just like that.
And they'll collect it for you freely.
Ó lè jẹ́ salary tó ń gbà lóṣù kan nìyẹn.
Maybe that's your monthly salary.
Owó tó yẹ kó fi róúnjẹ sílé.
You work, you just supposed to buy food at home.
Ẹ kọ́ bí a ti ń gbàdúrà.
Learn how to pray.
David said he teaches my hand to fight and my leg to war.
Ó kọ́ mi láti máa jà, láti máa ṣiṣẹ́ náà.
David ni ó ti kọ́ ọwọ́ mi ní ìjà.
He has teached my hand to fight.
Ó sì kọ́ ẹsẹ̀ mi ní ogun.
And he has teached my leg to fight.
Ìwọ náà kọ́ bí a ti ń gbàdúrà.
Learn how to pray.
Tó bá débi iṣẹ́ rẹ láàárọ̀.
You get to your work in the morning.
Nítorí ẹ̀kẹ́ lómi ìṣàdúrà ló yẹ kó ṣe.
Some people are supposed to pray.
Tó bá ti débi iṣẹ́ báyìí, the first thing tó máa ṣe ni pé ó máa plug kettle.
When you get to work, first thing you will do, You plug your kettle.
Kí ló fẹ́ ṣe yẹn?
What will happen?
Ó fẹ́ mu tíì.
He wants to drink tea.
Ó mu tíì òṣì. Wọ́n tó máa kọ́ kúnlẹ̀.
When you kneel down, Lord, I thank you for my work, for my shop.
Ọlọ́run, mo dúpẹ́ fún iléeṣẹ́ mi, fún ṣọ́ọ̀bù mi. Olúwa, gba ọpẹ́ mi. Mo fẹ́ bẹ̀rẹ̀.
Lord, accept my thanks. I want to start with Every work of over my work is destroyed.
Bá mi bẹ̀rẹ̀. Iṣẹ́ òkùnkùn lórí iṣẹ́ yìí, ẹ bàjẹ́. Kó dẹ̀ bẹ̀rẹ̀. Irọ́, kò ní rántí gbàdúrà.
You won't remember to pray.
Ẹ jẹ́ kí wọ́n ta á lọ́fà.
Let them fire an arrow.
A máa wá a máa wá wá orí òkè dórí òkè.
You be going from mountain to mountain, from pastor to pastors.
A máa wá wá pastor dé pastor.
You may not stop the bird to fly.
O lè má dá ẹyẹ láti fò.
You cannot stop the bird not to fly.
O lè dá ẹyẹ láti fò.
But you can tell bird not to put his nest on your head.
O lè sọ fẹ́yẹ kó má gbé orí rẹ̀ sí.
Àwọn ogun kan ń ja iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa tí ò yẹ kó jà wá torí àìkíyèsára.
People are scattering our job because we are ignorant.
Ẹlòmíì bó ṣe jókòó yìí, tó bá ti ní 100,000 lọ́wọ́, ẹ̀ ní rí ẹ̀ ní rí níbi àdúrà.
The way you are sitting here, once you have 100,000, you see them here again.
100,000 lásán ni o.
Just 100,000.
Tó bá wá ní 1 million lọ́wọ́, ó máa pa ṣọ́ọ̀ṣì jẹ fún Sunday 10.
Once they now have 1 million, they will stop coming to church.
Ó dìgbà tó bá ná tán.
Once they spend the money finish, Pastor, pray for me.
Pastor, ẹ pray fún mi. Ọlọ́run, mo broke.
God, I'm broke.
Ọjọ́ tó wó yẹn ti wà lọ́wọ́ ẹ̀, sọ rántí pastor?
Only when one was, do you remember your pastor?
Mo fẹ́ kí iye wa ó ṣí.
I want us to understand.
Iṣẹ́ rẹ nílò pẹpẹ àdúrà.
Your works needs an altar of prayer.
Ní ṣọ́ọ̀bù rẹ, o gbọ́dọ̀ níbi tó ti máa gbàdúrà tó máa jẹ́ pẹpẹ àdúrà rẹ.
Must have an altar of prayer in your shop.
Jẹ́ kí wọ́n mọ̀ mọ́ ẹ.
Let them know them with you.
Lọ́fíìsì ẹ̀, ah, tó bá ti dé ẹ, no, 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 ẹ má disturb ẹ o.
Don't disturb her.
Ó ń gbàdúrà.
He's praying.
Ṣùgbọ́n tó bá ti dé, wàá kọ́kọ́ kí gbogbo wọn lọ.
But when you get You greet all of them.
Àwọn àjẹ́ wà ń bẹ̀, wàá kí wọn.
Witches are there, you greet them.
A kí oṣó, a kí emèrè, a tún wá jókòó.
You greet wizard, you greet them.
Àwọn náà dẹ̀ ń ṣe ọ́.
And they are the ones doing You are supposed to put them in prayer.
Ó kọ́kọ́ fi wọ́n sínú àdúrà. Ọlọ́run, gbogbo àwọn tó fẹ́ gbàbọ̀dẹ̀ tèmi ń bíṣẹ́ Ẹ nà wọ́n lẹ́gba.
Those who want to bewitch me in this prayer, Lord, flog them.
Báwo tí ò ń fi iṣẹ́ rẹ lé Ọlọ́run lọ́wọ́?
Are you putting your works in the Lord's hand?
Tó o bá ń ro ilẹ̀ rẹ, ó máa gbádùn rẹ̀.
If you till your ground, you shall be satisfied.
Wá ọjọ́ kan láàrin ọ̀sẹ̀ kó o máa fi gbàwẹ̀.
Look for a day in the week for you to pray.
Most especially Wednesday and Friday.
Ní Wednesday àti Friday.
Àwọn ọjọ́ tí àwẹ̀ dára jù nìyẹn.
That's when fasting is good.
Gbogbo ọjọ́ ni àwẹ̀ dára jù.
Every day is good for fasting.
Ṣùgbọ́n Wednesday dúró fún ọjọ́ àánú.
But Wednesday stand for mercy.
Tí n bá béèrè pé ọjọ́ mélòó ló ti fi gbàwẹ̀ lórí iṣẹ́ yẹn, bóyá ló máa rí ọjọ́ 3 sọ.
How many days have you fasted over your work? Maybe you say three from January.
Láti January. Abájọ tíṣẹ́ yẹn ń lọlẹ̀.
And that's why the work From now
Láti òní lọ, ó ní ṣiṣẹ́ lásán.
in vain again.
Ó tún ṣiṣẹ́ lásán.
You shall not work in vain again.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Dé dúró lórí ẹsẹ̀ rẹ.
Rise up on your feet.
A fẹ́ lọ gbàdúrà nìyẹn.
We are going to pray.
Ọ̀pọ̀lọpọ̀ wa tó jẹ́ kó gún ja iṣẹ́ wa ni pé a ò mọ bí a ti ń ṣe fún Ọlọ́run láti inú iṣẹ́ wa.
Many of us don't know how to give out from our work.
Mo ń bá wọn kan sọ̀rọ̀ kí dẹ̀ ṣàsọdùn.
Telling some people, and it's not for joy.
Mi ò kí ń fẹ́ sọ, ṣùgbọ́n a gbọ́dọ̀ máa sọ kí ọwọ́ yín lè máa gbé sókè.
I don't want us to say, but I want us to say, in that work you are doing,
Nínú iṣẹ́ tó o bá ń ṣe, ìránṣẹ́ Ọlọ́run rẹ gbọ́dọ̀ máa jẹ nínú ẹ̀.
the man of God is supposed to eat from it.
Mọ́mí, ká ní rice lẹ́ ń tà.
If you are selling rice,
Rice yẹn, pásítọ̀ church yín, ó gbọ́dọ̀ máa jẹ nínú èrè yẹn tàbí nínú rice yẹn.
the rice that your pastor he ought to eat from it. In that rice.
Ìgbà gbogbo tó bá wá dúró pé, ah, màmá, yóò dára fún yín.
Mommy, it shall be well with you.
Màmá Adéyẹmí, ẹ lọ sórí.
Mommy, Adéyẹmí, go on.
Toró ti jẹ epo, ó ti jẹ iyọ̀, ó ti jẹ ata rẹ.
Because he has eaten he has eaten salt. He has eaten your Suddenly God will answer it.
Kíákíá ni Ọlọ́run máa dá lóhùn. Mi ò sọ tó dáa.
Am I saying what is wrong?
Ní tí mo sọ make sense.
What I'm saying is not making sense.
Ẹni tó ń gbàdúrà lé ọ lórí, bóyá nínú ìjọ ẹ tàbí nínú ìjọ tó ti wá, ọwọ́ rẹ gbọ́dọ̀ máa kan ọwọ́ rẹ̀.
He that prayed for you, maybe in your work or where you come from, your hand supposed to touch his hand.
Ẹlòmíràn ni ẹ, pásítọ̀ wa, ẹnu wọn ti fẹ̀.
Pastor's mouth is wide.
Is a big man. Ẹ̀mi ò màmá kan gbé dìríkà rice méjì wá fún mi ní December.
Woman brought derica rice for me, two derica.
Mo dẹ̀ appreciate ẹ̀ gan.
And I appreciate it so much.
Two dìríkà.
Just two derica.
Èmi tó yẹ kí mo ti ra bags of rice fáwọn èèyàn.
I have bought bag of rice for some people.
Fáwọn workers, mo ti ra oríṣiríṣi.
For workers, I bought for them.
But tí màmá yẹn gbé wá, màmá arúgbó ni wọ́n.
What she brought for me, She's old.
Mo ní, mummy, ẹ̀ kúnlẹ̀. Ẹ máa jẹun ọmọ.
Mommy, kneel down. You shall reap the fruit of your labor.
Ó máa dà fún yín.
It shall be well with you.
Torí màmá yẹn rò pé kí lòun lè ṣe fún ọmọkùnrin.
She looked at, what can I do for this man?
Èmi náà wá fún yàn ní rice yẹn.
And I gave somebody that rice.
Ẹ kọ́ bí ẹ ti ń tọ́jú àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Learn how to take care of the man of God.
Ìránṣẹ́ Ọlọ́run pọ̀ tá ń sìn o.
There are a lot of man of God outside.
Mi ò sọ àwọn tó ti sọra wọn di
I'm not saying those that have turned themselves
Very good. Mi ò sọ àwọn tó ti sọra wọn di babaláwo.
Those who have turned themselves to herbalists.
Wọ́n á fún ẹ lẹ́yìn kó lọ fi para.
They'll give you egg to rub yourself.
Wọ́n á ní kó lọ mú àkùkọ adìyẹ wá.
Go and bring a male cock.
Iṣẹ́ Olúwa náà nìyẹn.
It's the work of God.
Ọlọ́run kọ́ ló rán wọn.
It's not God that has sent them.
Mo dẹ̀ máa ń sọ, màá tuntun sọ, gbogbo ìjọ tó bá lọ, tí pásọ̀ yẹn bá ní mú owó wá kí n tó gbàdúrà fún ẹ, Ọlọ́run ò rán.
God has not sent him.
Ó ra agbára yẹn níbìkan ni, ó dẹ̀ di dandan kó tà á.
He bought the power for something and he knows what he's going to do with it.
Ìyẹn ò ní kó má fún ìránṣẹ́ Ọlọ́run lówó o.
That does not mean you should not give a man of God money.
Ìyẹn ò ní tó bá fẹ́mi náà lówó kí n má gbà.
That does not mean you should not I won't tell you to bring money.
Ṣùgbọ́n mi ò ní sọ fún ẹ pé mówó wá. Jẹ́ kí iṣẹ́ rẹ máa mú èrè iṣẹ́ rẹ láàrin èrè yẹn.
fún Ọlọ́run.
Bring out the profit for God.
Kọ́nà fẹ́ ṣe nǹkan nínú church, mú nínú èrè yẹn.
Don't do something in church, bring out of the profit.
Pé láti inú iṣẹ́ mi ni mo ti mú eléyìí wá.
Lord, I brought this out from my profit.
Ọlọ́run á dẹ̀ lò láti máa fa iṣẹ́ yẹn sókè.
And God uses it to elevate your work.
Bá a ṣe ń sọ̀rọ̀ arí lára yín tí ò ń san ìdá mẹ́wàá.
Because some of you are here that does not pay tithe.
Ẹ̀yin tẹ́ bá kí ń san ìdá mẹ́wàá, kí hallelujah.
If you don't pay your tithe, shout hallelujah.
Ẹ má parọ́ o.
Don't lie.
Ẹ̀yin tẹ́ kí ń san ìdá mẹ́wàá, kí hallelujah.
If you don't pay your tithe, shout hallelujah.
Ṣe rí báyìí?
See that?
Wọ́n àwọn kan tí wọ́n fẹ́ da yérú, wọ́n tún wá lọ ṣe program kan, wọ́n send ẹ̀ sí gbogbo yín pé ẹ má san ìdá mẹ́wàá mọ́ o.
Don't pay tithe again.
Kò sínú inú Bíbélì o.
Not in the Bible.
We are in the end time.
Ìgbẹ̀yìn ayé la wà yìí.
Torí ẹ̀ lẹ ṣe ń rí oríṣiríṣi rúdurùdu.
That's why we see different types of Don't be praying since.
Ìdá mẹ́wàá táwa ti ń sọ látayébáyé, táwọn bàbá wa tí wọ́n kọ́ wa tá a dẹ̀ kánú Báíbù.
Our forefathers taught us And somebody arise.
Ẹnìkan wá dìde. Torí báwọn pásítọ̀ kan fi ìdá mẹ́wàá ra jet, wọ́n fi wọ́n.
Some use their tithe to buy jet.
That doesn't stop you from paying your tithe.
Kí ló dé ẹjọ́ láti máa sọ ìdá mẹ́wàá rẹ̀?
When you don't pay your tithe, things will not be alright.
Tí o bá sọ ìdá mẹ́wàá rẹ̀, nǹkan máa há fún ẹ.
Ẹ di ojú yín. A fẹ́ lọ gbàdúrà nìyẹn.
Close your eyes. We are going to pray.
Máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run.
To confess your sins.
Olúwa, mo jà ọ́ lólè ìdá mẹ́wàá, dáríjì mi.
I told you of your tithe, Lord, forgive me.
Mo jà ọ́ lólè ìdá mẹ́wàá, dáríjì mi.
I told you of your tithe, Lord, forgive me.
Mi ò fi àkókò mi fún àdúrà lórí iṣẹ́ mi.
I'm not giving my time to prayer over my work.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Ó yá, máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Begin to confess your sins.
Tọrọ rẹ̀. A fẹ́ lọ gbàdúrà nìyẹn.
You want to go and pray.
Ọlọ́run, fi àánú gbà mí.
Lord, forgive me with your mercy.
Olúwa, fàánú gbà mí.
Forgive me with your mercy.
Ọlọ́run, fàánú gbà mí.
Forgive me with your mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ̀yin tẹ́ bá jókòó, ẹ dìde dúró.
If you are sitting down, please rise on your feet.
Ohun tó Olúwa sọ fún mi ni pé tá a bá ti parí ìpàdé àdúrà, tá a bá ti gbàdúrà tán, àwọn ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta tó jẹ́ most senior, wọ́n máa wà nínú pẹpẹ yẹn.
Once you pray finish, ministers of God that have the hierarchy, they will be in the altar and will pray for you.
Á dẹ̀ súre fún iṣẹ́ wa. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
And so shall it be.
Ẹ pariwo.
Shout.
Gbogbo agbára tó ń yọ ìtẹ̀síwájú iṣẹ́ mi lẹ́nu.
Every power troubling the proceeding of my work.
Ẹ lànà sọnù.
Catch fire.
Ó yá, gbàdúrà.
Open your mouth and fire prayers.
Bàbá mi o.
Father.
Gbogbo agbára tó ń yọ ìtẹ̀síwájú iṣẹ́ ọwọ́ mi lẹ́nu.
Every power
Ẹ lànà sọnù.
Catch fire.
Ẹ lànà sọnù.
Catch fire.
Ẹ̀yin agbára tó ń yọ ìtẹ̀síwájú iṣẹ́ mi lẹ́nu. Ẹ lànà. Ẹ lànà. Ẹ lànà. Ẹ lànà. Ẹ lànà. Ẹ lànà.
Catch fire.
Ó yá, sọ̀rọ̀ obìnrin.
Speak out.
Gbogbo agbára tó ń yọ ìtẹ̀síwájú iṣẹ́ mi lẹ́nu.
Every power
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ̀yin agbára tẹ́ ẹ níṣẹ́ mi ò ní tẹ̀síwájú.
Every power. My work will not proceed.
Ẹ lànà sọnù.
Catch fire.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Mi ò mọ̀ bóyá Yorùbá yìí máa yé wa.
I don't know it's in Yoruba.
Bí àdúrà yìí ti wá rèé.
The way the prayer comes.
Gbogbo agbára tó ń fi làálàá mi ṣòfò lórí iṣẹ́ mi.
Every power turning my labor into vain.
Ó yá, interpret ẹ̀ kí n gbọ́.
Every power that is wasting my effort.
Ẹ̀hẹ́n, o get ẹ̀. Làálàá, effort ni. Ẹ kígbe.
Shout.
Ó máa ti jí lọ látàárọ̀ dalẹ́.
You wake up in the morning and you come back in the night.
Nothing to show for it.
Kò sí nǹkan tó máa fi hàn.
Gbogbo agbára tó ń fi làálàá mi ṣòfò nínú ayé.
Every power wasting my effort.
Mo fi yín ṣòfò dànù.
I waste you by fire.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Open your mouth and fire prayers. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbogbo agbára tó ń fi làálàá mi ṣòfò lẹ́nu iṣẹ́ mi.
Every power wasting my effort over my work.
Mo fi yín ṣòfò dànù.
I waste you.
Mo fi yín ṣòfò dànù.
I waste you.
Mo fi yín ṣòfò dànù.
I waste
Mo fi yín ṣòfò dànù. O tẹ́ gbàdúrà yẹn dáadáa. Gbà dáadáa.
Pray.
Ẹ̀yin agbára tẹ́ fi làálàá iṣẹ́ mi ṣòfò.
Every power wasting my effort over my work, I waste I waste you.
Mo fi yín ṣòfò dànù. Mo fi yín ṣòfò dànù. Mo fi yín ṣòfò dànù.
I waste you.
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 Àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Màmá kan nínú ìjọba ìwọ́n wá bá mi lọ́jọ́ kan.
A woman came to meet me in this church one day.
Wọ́n ní, "Pásítọ̀, mo ra ilẹ̀ kan.
Pastor, I bought a land
Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi lọ foundation."
and I want you to lay the foundation.
Mo wá calculate iṣẹ́ tí màmá yìí ń ṣe.
And I calculate the work she's doing.
So nínú iṣẹ́ èèyàn lè ralẹ̀.
In this work, you can buy a land.
Èèyàn lè ṣe foundation.
You can do a foundation.
Àbájọ tọrọ Ọlọ́run sọ pé ìbùkún Olúwa ní mú ní là
The words of the word, the blessing of the Lord makes one Shout.
Ẹ pariwo. Ní ìgbà kejì.
Second time.
Ìwọ agbára wo ló ń fi làálàá iṣẹ́ mi ṣòfò?
You power wasting the effort of my work.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you.
Ó yá, gbàdúrà.
Open your mouth and fire prayers.
Bàbá mi o.
My Father.
Ìwọ agbára wo ló fi làálàá iṣẹ́ mi ṣòfò?
You powers that are wasting my effort over my work.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you now.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you.
Oya, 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 oya.
Pray, pray, pray.
Obìnrin yẹn sọ̀rọ̀.
That woman speak out.
Agbára tó fi làálàá iṣẹ́ mi ṣòfò.
Every power wasting the effrontery of your work.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you now.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you now.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you now.
Oya, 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 oya. Yakatari makata ndaliabo.
Mo fi ọ́ ṣòfò dànù.
I waste you now.
Ìwọ agbára tó fi làálàá iṣẹ́ mi ṣòfò.
Every power that is wasting the effort of my work.
Mo fi ọ́ ṣòfò.
I waste you.
Mo fi ọ́ ṣòfò.
I waste you.
Ó yá, fi wọ́n ṣòfò.
Speak out.
Waste them, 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 waste them. Ah, Jésù Olúwa wa.
Yes. In Jesus' name, our Lord.
A fẹ́ bá ogun burúkú kan wí.
We want to rebuke one battle.
Tí wọ́n bá kó àwọn èèyàn bíi 50 jọ,
If they bring like 50 people,
40 nínú wọn, ogun yẹn ń jà wọ́n.
40 out of them, they are afflicted with that battle.
Ogun kí ni? Ogun gbèsè.
It's the battle of what? Of debt.
A máa bá wí, ó dẹ̀ máa gbọ́.
We rebuke it and it will hearken.
Sọ pé ìwọ ogun gbèsè lórí iṣẹ́ ọwọ́ mi.
You work of debt over my work.
Ó yá, fi iṣẹ́ mi sílẹ̀.
Leave my work.
Ó yá, gbàdúrà.
Open your mouth and fire prayer.
Ó yá, ó yá, ó yá, ó yá, sọ̀rọ̀. Ìwọ ogun gbèsè lórí iṣẹ́ ọwọ́ mi.
You debt over my work.
Fi iṣẹ́ mi sílẹ̀.
Leave my life.
Fi iṣẹ́ mi sílẹ̀.
Leave my work.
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 Ogun gbèsè.
You debt.
Fi iṣẹ́ ọwọ́ mi sílẹ̀.
Leave the works of man.
Mo bá wí ní orúkọ Olúwa.
I rebuke you in the name of the Lord.
Ó yá, fi iṣẹ́ mi sílẹ̀.
Leave my work.
Ó yá, fi iṣẹ́ mi sílẹ̀.
Leave my work.
Ó yá, fi iṣẹ́ mi sílẹ̀.
Leave my work.
Fi iṣẹ́ ọwọ́ mi sílẹ̀.
Leave my work.
Làkàtàrí àmọ̀ sandali kaba. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbèsè, wọ́n máa ń rán bí ọfà sínú ayé èèyàn gbà mí.
Debt is like fired arrow into someone's life.
Wọ́n lè rán gbèsè bí ọfà sínú ayé ènìyàn.
They can send debt like arrow into your life.
Sọ pé ìwọ ọfà gbèsè tó wọnú iṣẹ́ mi lójijì.
You arrow of debt that has come into my work suddenly.
Ó yá, báná jáde.
Come out by fire.
Rí pé òun gbàdúrà báyìí, má jẹ́ kán rán má jẹ́ kán rán sí ọ̀dọ̀ rẹ o.
Make sure you are praying. Don't let them send it to you.
Ìwọ ọfà gbèsè tó wọnú iṣẹ́ ọwọ́ mi lójijì.
Arrow of debt fired into my work suddenly.
Ó yá, jáde.
Come out.
Ẹ gbàdúrà.
Open your mouth and fire prayer.
Ríkà tábò sótórí màsáńdà líkàbà. Ìwọ ọfà gbèsè lórí iṣẹ́ ọwọ́ mi.
You arrow of debt over my work.
Jáde.
Out.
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 Ríkà bó sotori màsáńdàlíà. Aha.
Yes.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni o.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Aha. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Wo, nítorí obìnrin ni màá ṣe pé àdúrà ilé.
Because of this lady, I will lay this prayer point.
Gbogbo ẹ̀yin tẹ́ kó fọ́tò dání, ẹ kó fọ́tò yẹn sílẹ̀.
All of them hold prayer photo, push them down.
Tó bá ti gbàdúrà yẹn, wàá máa ṣe ọwọ́ ẹ̀ báyìí.
Once you begin to pray, you shake your hands up like this.
A máa ṣe báyìí. Tí wedding ring ẹ bá lè jábọ́, yọ kó tọ́jú ẹ̀.
Your wedding ring will fall, You shake it.
Wàá máa mi ọwọ́ yẹn báyìí. Olúwa fẹ́ rán ọfà àṣedànù kúrò nínú ọwọ́ ìránṣẹ́ yìí.
God wants to send arrow of effort
Wàá pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call name of Jesus once.
Ìwọ ọfà òkùnkùn.
Arrow of darkness.
Ọfà àṣedànù nínú ọwọ́ mi.
Arrow of effortless. In my hand.
Ó yá, báná jáde.
Come out that fire.
Tó bá dé ìkórìtà yẹn, wàá máa pariwo.
Once you get to the stage, come out.
Báná jáde. Báná jáde.
Fire.
Wàá máa wá mi ọwọ́ yẹn.
You begin to shake that hand.
Ohunkóhun ló lè ṣẹlẹ̀.
Anything can happen right now.
Iná agbanú ọwọ́ yẹn kọjá báyìí.
Sọ
Sọ pé ìwọ ọfà òkùnkùn.
Arrow of darkness.
Ọfà àṣedànù.
Arrow of wastage.
Nínú ọwọ́ mi.
In my hand.
Nínú ọwọ́ mi.
In my hand.
Ó yá, báná jáde.
Come out the fire.
Ariwo àdúrà. Rí àkàtà nàbó sotoria. Iná o.
Fire.
Iná o.
Fire.
Làwọ̀ yẹn kọjá.
Pass through that Pass through that Pass through that Pass through that Fire.
Làwọ̀ yẹn kọjá. Làwọ̀ yẹn kọjá. Làwọ̀ yẹn kọjá. Iná o. Iná o.
Fire.
Iná Ọlọ́run o.
Fire.
Tí o fà jáde nínú ọwọ́ yẹn.
Pass through that Push that arrow.
Tí o fà jáde nínú ọwọ́ yẹn.
Push arrow in that Push that arrow.
Tí o fà jáde. Aha.
Yes.
Aha.
Yes.
Ó jáde o.
Yes.
Ó jáde o.
It's coming out.
Ríàkà bó sotoria. Màkàndà líbo sotoria. Lèkètèríà mo sanda líkàbò. Ti jáde. Jáde.
Out. Out.
Jáde.
No.
Jáde.
Out.
Jáde.
No.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Out.
Ẹnì kìíní nìyẹn.
That's the first person.
Ẹnì kejì nìyẹn o.
That's the second person.
Ọfà yẹn jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Ó jáde.
It's coming out.
Ọwọ́ yẹn ń gba iná. Iná, iná.
It's the fire. It's the fire.
Iná nìyẹn.
It's the fire.
Iná nìyẹn nínú ọwọ́ yẹn.
It's the fire.
Aha. Rí àkàtà nàbò sotoria. Jésù Olúwa. That's right.
Bẹ́ẹ̀ni o.
Iná nìyẹn nínú ọwọ́ yẹn.
It's the fire. In that end is the fire.
Iná nìyẹn. Rí àkàtà bó sotoriba. Ẹ jẹ́ àgbà ní ìgbà kejì.
Let's pray for the second time.
Ọfà òkùnkùn nínú ọwọ́ mi.
Arrow of darkness in my hand.
Ọfà àṣedànù nínú ọwọ́ mi.
Arrow of wastage in my hand.
Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ó yá, Gbaná jáde.
Come out by fire.
Ariwo àdúrà. Rí àbò sotori máa sanda ní gaba. Ah, o jẹ́ gbàdúrà yìí dáadáa.
You had better pray.
Gbaná jáde.
Come out.
Gbaná jáde. Iná o. Iná ìtúsílẹ̀.
Fire of deliverance.
Ó yá làwọ̀ yẹn kọjá. Iná ìtúsílẹ̀. Làwọ̀ yẹn kọjá. Iná ìtúsílẹ̀. Làwọ̀ yẹn kọjá. Làwọ̀ yẹn kọjá. Iná o. Nínú ọwọ́ yẹn.
In that In that end.
Nínú ọwọ́ yẹn. Aha.
Bẹ́ẹ̀ni o.
Iná ló yẹn kọjá. Iná làwọ̀ yẹn kọjá.
Fire is passing through that end.
Iná làwọ̀ yẹn kọjá.
Passing through that end.
Iná làwọ̀ yẹn kọjá.
Passing through that end.
Aha, aha.
Yes.
Yakarima sanda likabo. Ẹ wo iná ìtúsílẹ̀ nínú ọwọ́ obìnrin yẹn.
In that end.
Nínú ọwọ́ obìnrin yẹn.
Fire of deliverance.
Ó lè gbé dúró mọ́.
You can't withstand it.
Iná nìyẹn.
It's the fire.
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 Rabo sotori masanda liaba. Yeketeri mo sanda likaba. Aha.
Bẹ́ẹ̀ni o.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa. Mo dúró bí ìránṣẹ́ Olúwa.
I stand as a man of God.
Máa mi ọwọ́ yẹn báyìí.
Begin to shake that end.
Mo rán iná jáde sínú àwọn ọwọ́ yìí.
I sent forth fire in those ends.
Obìnrin yẹn níbi kí n ló bá wà.
Wherever you might be, fire is coming to that end.
Iná yẹn ń bọ̀ nínú ọwọ́ yẹn. Gbogbo májẹ̀mú òkùnkùn nínú ọwọ́ rẹ.
Every covenant of darkness over that end.
Gbogbo iṣẹ́ ọ̀tá nínú ọwọ́ rẹ.
Work of enemies in that end.
Gbogbo iṣẹ́ àṣedànù.
Works of wastage.
Gbogbo ọfà òkùnkùn nínú ọwọ́ yẹn.
Works of arrow In that end.
Bí o ti mi ọwọ́ yẹn.
As you are shaking them, Fire chase them out.
Iná jáde. Yes. Yes. Yes.
Then you Fire is passing to that end.
Iná ńlá ọwọ́ yẹn kọjá. Iná nìyẹn nínú ọwọ́ yẹn.
Is in that end.
Iná nìyẹn nínú ọwọ́ yẹn.
That's fire in that end.
Iná nìyẹn. Iná nìyẹn.
That's the fire.
Mo pe iná ìtúsílẹ̀.
I go for the fire.
Ó yá làwọ̀ ìkọjá.
Through that end.
Kárí àmọ́ sàkátà díàbà. That's right.
Then you, then you,
That's right. Aha. Bẹ́ẹ̀ni, iná yẹn ń kọjá lọ láti ọ̀dọ̀ ọkùnrin lọ sí ọ̀dọ̀ obìnrin.
the fire is going to from male to female.
Iná ìtúsílẹ̀ mi ọwọ́ yẹn dáadáa.
Fire deliverance. Shake that end.
Gbogbo ọfà ayé, gbogbo ọfà ọ̀tá, gbogbo ọfà àṣedànù nínú ọwọ́ yìí, ó yá báná jáde.
Arrow Arrow of Arrow of wastage. In that Come out by fire.
Yes. Yes. Aha. Iná nìyẹn.
It's the fire.
Nínú ọwọ́ yẹn.
In that end.
Nínú ọwọ́ yẹn.
In that end.
That's the fire.
Iná ni.
That's the fire.
Iná ni.
Aha. Aha.
Bẹ́ẹ̀ni.
Aha. Aha. Àtú ọwọ́ yìí sílẹ̀.
This hand is This hand is delivered.
Àtú ọwọ́ yìí sílẹ̀. Àtú ọwọ́ yìí sílẹ̀.
This hand is delivered.
Àtú ọwọ́ yìí sílẹ̀.
This hand is delivered.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. That's right.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
Ó ṣeun Olúwa.
Thank you, Jesus.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ pariwo.
Shout.
Agbára àṣeyọrí o.
Power to succeed.
Ó yá wọnú iṣẹ́ ọwọ́ mi lọ.
Come into the works of my hand.
Ó yá ó yá ó yá gbàdúrà.
Open your mouth and fire prayer.
Ó sọ̀rọ̀. Agbára àṣeyọrí o.
Power to succeed.
Ó yá wọnú iṣẹ́ ọwọ́ mi lọ.
Come into the works of my hand.
Wọnú iṣẹ́ ọwọ́ mi lọ.
Come into the works of my hand.
Wọnú iṣẹ́ ọwọ́ mi lọ.
Come into the works of my hands.
Ó yá sọ̀rọ̀.
Speak out.
Agbára àṣeyọrí o.
Power to succeed.
Wọnú iṣẹ́ ọwọ́ mi lọ.
Come into the works of my hands.
Ó yá ó yá ó yá ó yá gbàdúrà.
Pray, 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 pray.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà wa kù mẹ́ta sọ pé ìwọ iṣẹ́ mi.
You my work.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi.
You the works of my hands.
Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Wọnú ògo tuntun lọ.
Go into a new glory.
Jásáré kọrin yẹn.
Let's sing that song.
Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Sọ bẹ́ẹ̀. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi
Gbéra nílẹ̀ o.
Má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Ó yá máa sáré tètè gbéra nílẹ̀ o. Óyá óyá.
Ògo mi gbéra nílẹ̀ o.
Gbéra gbéra. Ògo mi gbéra nílẹ̀ o. Má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Ó yá máa sáré tètè gbéra nílẹ̀ o. Mo wí pé ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Ah! Ògo mi Mi gbéra nílẹ̀ o. Torí pé má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Ó yá máa sáré tètè gbéra nílẹ̀. Ó kù ìgbà méjì. Ògo mi gbéra nílẹ̀ o. Ó sọ̀rọ̀. Ògo mi gbéra nílẹ̀. Gbéra, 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 gbéra. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Ó yá má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Ah, ó yá máa sáré tètè gbéra nílẹ̀ o. For the last time. Ògo mi gbéra nílẹ̀ o. Gbéra, gbéra, gbéra. Ògo mi gbéra nílẹ̀. Ẹ pariwo sókè. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Ah, má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Ó yá máa sáré tètè gbéra nílẹ̀ o. Ó yá máa sáré tètè gbéra nílẹ̀ o. Ó yá máa sáré tètè. Ó yá, ó yá, ó yá, ó yá, sọ̀rọ̀. Ó yá máa sáré tètè gbéra nílẹ̀. Ó yá, ó yá máa sáré tètè gbéra nílẹ̀ o. Gbéra nílẹ̀ o. Tètè gbéra nílẹ̀ o. Tètè gbéra nílẹ̀ o. Ògo mi, ògo ayé mi, ògo iṣẹ́ mi, ògo iṣẹ́ mi. Bọ́ọ̀rọ̀ Olúwa ló bá ọ sọ̀rọ̀. Ògo iṣẹ́ mi, ó yá gbéra gbéra, tètè gbéra lọ síbi gíga, tètè gbéra wọnú ògo tuntun lọ. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Sọ sókè. Ògo mi gbéra nílẹ̀ o. Ògo mi gbéra nílẹ̀ o. Torí pé má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o. Bóyá bóyá máa sáré tètè gbéra nílẹ̀ o. Ìwọ ògo iṣẹ́ ọwọ́ mi.
You the glory of my work.
Tàbí kó sọ pé ìwọ iṣẹ́ ọwọ́ mi.
Or say you the works of my hand.
Ó yá wọnú ògo tuntun lọ.
Into a new glory.
Ògo iṣẹ́ mi gbéra nílẹ̀.
The glory of my work rise up from the ground.
Ìwọ iṣẹ́ mi gbéra nílẹ̀.
You my work rise up from the ground.
Wọnú ògo tuntun lọ.
Move into a new glory.
Ó yá sọ di àdúrà.
Open your mouth and fire prayer.
Bàbá mi o, ògo iṣẹ́ mi.
The glory of my work.
Ó yá wọnú ògo tuntun lọ.
Move into a new glory.
Ìwọ iṣẹ́ mi wọnú ògo tuntun lọ.
You my work. Move into a new glory.
Ògo iṣẹ́ mi farahàn.
The glory of my life manifest.
Lọ́nà tuntun farahàn.
Manifest as
Ògo iṣẹ́ ìránṣẹ́ mi farahàn.
The ministry of my glory manifest.
Má ṣe wà lẹ́yìn láàrin ẹgbẹ́ rẹ o.
Don't be among your mates.
Ó yá máa sáré tètè gbéra nílẹ̀ o. Yes. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mú orúkọ iléeṣẹ́ rẹ jáde.
Bring out the name of
Wà ní ìwọ iléeṣẹ́ mi.
You my work.
Ó máa pe orúkọ ẹ ní o.
You call the name.
Mi ò gbọ́ orúkọ iléeṣẹ́ ẹ. Ẹ́ tó bá ti pè é tán.
Once you call them finish.
Christ Covenant Deliverance.
Christ Covenant Deliverance.
Ìwọ ìjọ St. Peter.
You the church of St. Peter.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ó yá wọnú ògo tuntun lọ. Ẹ sọ di àdúrà.
Fire prayer.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ìwọ ìjọ St. Peters.
You
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Wọnú ògo tuntun lọ. Máa pe orúkọ iléeṣẹ́ rẹ. Kó ní kó wọnú ògo tuntun lọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Sọ̀rọ̀, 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 sọ̀rọ̀. Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Múra kó sọ̀rọ̀ sókè, ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ló ń sọ yẹn o.
He has what
Sọ pé ìwọ iléeṣẹ́ mi.
You my work.
Oh my God, iléeṣẹ́ lẹ tún ń sọ. Tẹ́mi bá ti sọ pé ìwọ iléeṣẹ́ mi, ìwọ á máa fi orúkọ bẹ.
You attach your name to it.
Farabalẹ̀, interpreter. Irọ́. Ẹ màmá yẹn sọ̀rọ̀, ó ní exotic.
Exotic.
Wà ní ìwọ exotic limited.
You exotic.
Ẹ̀hẹ́n. Tẹ́mi bá ti lé àdúrà pé ìwọ iléeṣẹ́ mi.
I said the work of my hand.
Ìwọ dáhùn pé ìwọ exotic limited.
You exotic.
Bọ́ọ̀rọ̀ Olúwa láti òní lọ.
Hear the word of the Lord. From now henceforth, you shall not
Ó tún bá ìjákulẹ̀ pàdé mọ́. Ó Ó yá, gbàdúrà. Rí àkàtàǹdà bó ṣètò yọba. Ìwọ CCDM.
You CCDM.
Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ó tún bá ìjákulẹ̀ pàdé náà. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ sọ̀rọ̀. Ìwọ ilé iṣẹ́ ìránṣẹ́ mi. Gbọ́ọ̀rọ̀ Olúwa. Láti òní lọ. Ó tún bá ìjákulẹ̀ pàdé mọ́.
Encounter failure again.
Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀. Aha. Aha. Bẹ́ẹ̀ni. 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 Aha. Aha. Ó tún bá ìjákulẹ̀ pàdé mọ́. Bẹ́ẹ̀ni o.
Yes.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Sọ pé ìwọ iléeṣẹ́ mi o.
You my word.
Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Láti òní lọ.
From now henceforth,
Aṣílẹ̀kùn ìrànlọ́wọ́ ojoojúmọ́ fún ọ.
open the door for assistance for you always.
Ó yá, gbàdúrà.
Fire prayer.
Ìwọ iléeṣẹ́ mi o.
You my word.
Ìwọ CCDM.
You CCDM.
Ìwọ ìjọ St. Peter.
You Saint Peter.
Gbọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Àṣílẹ̀kùn àṣeyọrí fún ọ.
Door of assistance is open for you.
Ilẹ̀kùn ìrànlọ́wọ́ ojoojúmọ́.
Door of assistance It is open.
Àṣì fún ọ. Ìwọ ìjọ St. Peter's Blessed Parish. Mo ṣílẹ̀kùn àṣeyọrí fún ọ. Mo ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ ojoojúmọ́ fún ọ. Mo ṣí. Mo ṣí.
It is open. It's open.
Mo ṣí.
It's open.
Mo ṣí.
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 Open.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Òjò àánú tuntun.
Rain of new mercy.
Olúwa rọ̀ lé iṣẹ́ mi lórí.
Let it fall over my work.
Òjò àánú tí ò tí ì rọ̀ lé iṣẹ́ mi rí.
Rain of mercy that has never fallen before.
Olúwa máa rọ̀ ọ́.
Let it fall.
Ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Bàbá mi o.
My Father.
Òjò àánú tí ò tí ì rọ̀ lé iṣẹ́ mi rí.
Rain of mercy that has never fallen before.
Olúwa máa rọ̀ ọ́.
Make it fall.
Màmá, gbàdúrà yẹn fáwọn ọmọ rẹ o.
Pray it for your children.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray it for your children.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Jesus.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ oṣù lẹ́ni àdúrà yìí.
If you are working monthly, you want this prayer.
Tẹ́ ń ṣiṣẹ́ ní company tàbí pẹ̀lú ìjọba.
You are working in the company or with the government.
Ẹ pariwo.
Shout.
Olúwa, bí ọdún yìí ti ń lọ sópin.
Lord, as this year is running to an end, don't let me lose my job.
Má jẹ́ kí n sọ iṣẹ́ mi nù. Èmi náà ti ṣiṣẹ́ lọ́fíìsì rí.
I've worked in an office before.
Tí ọdún bá ti ń parí lọ báyìí, wọ́n á náà wọ́n ń ṣe budget for the next year.
As the year is going to an end, they are doing a budget for next year.
Wọ́n á nínú I need láti reduce staff strength.
We need to reduce this staff strength.
Wọ́n máa ní káwọn HOD kan máa submit orúkọ àwọn tó máa dá dúró.
HOD to submit those that they will be sacked.
Ìwọ tó bá ti lọ ní problem pẹ̀lú HOD yẹn tẹ́lẹ̀, tàbí kò gba tiẹ̀, tàbí kọ́nù fẹ́ sí ọ ò dá lóhùn.
If you have problem with HOD before, or he never let you, he does not hate you, he hates you.
Àwa lọ kọrúkọ.
And you write your name.
I mean, I recommend this person.
Mo fi ẹni ilẹ̀.
Ẹ gbọ́ testimony obìnrin tí mo sọ yẹn.
Listen to that testimony I relay.
Ọ̀gá rẹ̀ ló recommend orúkọ ẹ̀.
Our boss put down her name When they get panel, they remove her name and insert that boss name.
Wọ́n gbà tán dé panel, wọ́n dẹ̀ yọ orúkọ tiẹ̀ kúrò. Wọ́n kọ orúkọ ọ̀gá ẹ̀ yẹn sí. Wọ́n wá dá ọ̀gá dúró.
And they stop.
Olúwa, ètò kù kí ọdún yìí parí.
Lord, in the remaining days of this year, don't let me lose my job.
Má jẹ́ n sọ iṣẹ́ mi nù. Ó yá, gbàdúrà.
Open fire prayers.
Gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
Pray it for your children.
Gbàdúrà yẹn fún ọkọ rẹ.
Pray it for your husband.
Gbàdúrà yẹn fún àwọn ọ̀rẹ́ rẹ.
Pray it for your friends.
As this year is running to an end, I will not lose my job.
Mi ò ní sọ iṣẹ́ mi nù.
I will not lose my job.
Mi ò ní sọ iṣẹ́ mi nù.
My appointment shall not be terminated. In the name of Jesus. Oya, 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 gbàdúrà. Gbàdúrà yẹn, sọ fún, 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 sọ fún. Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àdúrà kan tó kù tí mo fẹ́ fi gbẹ̀yìn ẹ̀ rí.
The last prayer I will attach to it.
Mo pe àdúrà yẹn ní ọ̀sẹ̀ tó kọjá.
I laid it last week.
Ọ̀pọ̀lọpọ̀ wa láti sọ àwọn àǹfààní rere nù níbi iṣẹ́.
Lost some benefits in our work.
Ẹlòmíì wọ́n fẹ́ mú, wọ́n fẹ́ kó travel láti ibi iṣẹ́.
They want them to travel out in that work.
Níbi tó ti wá ń ṣe decision yẹn nìkan dẹ̀ ní no.
When the decision, no.
Kò yẹ fún ipò náà.
Not fit for that position.
Ṣùgbọ́n èmi yẹ fún àánú.
I am fit for mercy.
Pariwo pé mo yẹ fún ipò náà.
I am fit for that position.
Wọ́n á wá lọ mẹ́lòmíì.
And they will choose another person.
Nígbà tó bá kó meeting yẹn, àwọn náà tó máa wá bá.
When they leave that meeting, and they will come to meet you again.
Àti ẹ̀mọ́ tó ń ṣe director.
I don't even know what's wrong with that.
Ó dẹ̀ shortlist orúkọ ẹ o.
He shortlisted your name that you go to Canada for training.
Kó máa lọ sí Canada fún training. Òun náà ló tún yọ orúkọ ẹ o.
And it's one that your name.
Irọ́ dẹ̀ ni àwọn náà nìkan yọ.
And it's They are the one that asked them.
Olúwa, gbogbo àwọn àǹfààní rere tí mo ti pàdánù
Those good opportunities I have lost in my work, Lord, recover them Open your mouth and fire prayers.
níbi iṣẹ́ mi, Olúwa dá wọn padà fún mi. Ẹ sọ ọ́ di àdúrà. Bàbá mi o.
My Father, good benefits that I have lost in my ministry, recover them for me.
Gbogbo àwọn àǹfààní rere tí mo ti pàdánù níbi iṣẹ́ ìránṣẹ́ yìí, Olúwa dá padà fún mi. Ọlọ́run dẹ̀ ń gbóhùn rẹ o.
And God is hearing your voice.
Ó dẹ̀ ń gbóhùn rẹ o.
He's hearing your voice.
Àwọn olóore tí mo ti pàdánù, àwọn aláàánú tí mo ti pàdánù, àwọn contract tí mo ti pàdánù, promotion tí mo ti pàdánù, Olúwa dá padà.
My benefactor have lost. My benefactor have lost. Promotion I have lost. Lord, recover them for me.
Ọlọ́run dá padà.
Recover them for me.
Dá padà.
Recover them.
Ìrànlọ́wọ́ tí mo pàdánù, oore ọ̀fẹ́ tí mo pàdánù, àǹfààní rere tí mo pàdánù níbi iṣẹ́ mi, Olúwa dá padà.
Benefits I have lost. Grace I have lost. Good benefit I have lost. In my working place. Lord, recover them for me.
Olúwa dá padà.
Recover them for me.
Olúwa dá padà.
Recover them for me.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Wà wá tẹ orúkọ iléeṣẹ́ yẹn sọ́wọ́ báyìí.
You tender the name of your work and you begin to prophesy.
Wà á bẹ̀rẹ̀ sí sọ tẹ́lẹ̀. Kí lórúkọ iléeṣẹ́ tí?
What's the name of your work?
ATS Ventures.
ATS Ventures.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Láti òní lọ, máa tẹ̀síwájú.
From now henceforth, move forward And you shall succeed.
Kó máa ṣe rere. Ẹ máa sanwó àdúrà yẹn o. Bí bó ṣe máa gbá yìí ni mo ṣe ń ṣe example yẹn o.
I'm laying example.
ATS Ventures.
ATS Ventures.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ò ní wálẹ̀.
You won't come down.
Ò ní jẹ gbèsè.
You won't go in debt.
Àní kógbà rẹ wọlé.
You won't go to bankruptcy.
Olóore á wá ọ wá.
Benefactors shall locate you.
Aláàánú á wá ọ wá.
Mercy shall locate you.
Ó máa gba contract rere.
Receive good contract.
Ó máa gba promotion.
Receive promotion.
Ò ní wálẹ̀.
You won't come down.
Ó yá, gbàdúrà.
Open your mouth and pray.
Bàbá mi o.
My Father.
Mo sọ tẹ́lẹ̀.
I decree.
Ìwọ ìjọ St. Peter's Blessed Parish.
You Church of St. Peter.
Ìwọ CCDM.
You CCDM.
Bọ́ọ̀rọ̀ Olúwa.
Hear the word of the Lord.
Ò ní wálẹ̀.
You won't deviate.
Òkè òkè ló máa lọ.
You go elevate.
Ìjì ò ní jà ọ́.
You shall not be fall.
Ìrànlọ́wọ́ á dìde fún ọ. Ọmọdé ṣàánú rẹ.
Assistance shall rise up.
Àgbà ṣàánú rẹ. Nítòsí, lọ́nà jíjìn, níbi tí wọ́n ti mọ̀ ọ́, níbi tí wọ́n ò ti mọ̀ ọ́. Ìrànlọ́wọ́ á dìde fún iṣẹ́ ọwọ́ mi. Ìrànlọ́wọ́ á dìde fún iṣẹ́ ọwọ́ mi. Iṣẹ́ ọwọ́ mi ò gba èrè àtọ̀run wá. My handwork, receive profit from heaven. My handwork, receive divine profit in the name of Jesus. Open your mouth and begin to prophesy concerning my handwork. I will not suffer loss. I will not suffer regret. I will not suffer setbacks in the name of Jesus. Concerning the work of my hands, the Lord will move me forward. The Lord will take my work to the next level. I will not suffer hunger. I will not suffer lack. My business will move to the next level. Where I am working, I shall be promoted. I shall be recommended for good things in the name of Jesus. Olúwa, ẹ fa iṣẹ́ mi sókè, ẹ sọ iṣẹ́ mi di ńlá, ẹ gbé iṣẹ́ mi sókè, ẹ gbé iṣẹ́ mi di ńlá. Olóore aláàánú, ẹ rán wọn wá. Àwọn contract ńláńlá, ẹ rán sí mi, ẹ rán sí mi. Ogun ọ̀tá ò gbọ́dọ̀ borí iṣẹ́ mi. Ogun ilé wọn ò gbọ́dọ̀ borí iṣẹ́ mi. Ogun àjẹ́ ò gbọ́dọ̀ borí iṣẹ́ mi. Òyà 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 òyà. Ó ní ẹni tó bá ro ilẹ̀ rẹ̀, ó ní a ó tẹ́ ẹ lọ́rùn. Olúwa, fi ohun rere tẹ́ iṣẹ́ mi lọ́rùn. Ẹ gbàdúrà yẹn fáwọn ọmọ yín, màmá. Olúwa, fi ohun rere tẹ́ iṣẹ́ àwọn ọmọ mi lọ́rùn. Ìwọ iṣẹ́ ọwọ́ mi tó wà nínú ìdè, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀. Ìwọ iṣẹ́ ọwọ́ mi tó wà nínú ìdè, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀. Ìwọ iṣẹ́ ọwọ́ mi tó wà nínú ìdè, ó yá, gba ìtúsílẹ̀. Ìwọ iṣẹ́ ọwọ́ mi o tó wà nínú ìdè, Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Job of my hand in bondage. Hear the words of the Lord.
Gba ìtúsílẹ̀.
Receive deliverance.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi o tó wà nínú òkùnkùn, ó yá, gba ìmọ́lẹ̀.
The works of my hands. In bondage.
Ìwọ iṣẹ́ ọwọ́ mi o tí ọ̀tá ti bàjẹ́, ó yá, gba àtúnṣe.
The works of my hands. Enemy have Receive repair.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray. Pray.
Iṣẹ́ ọwọ́ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
The works of my hands. Oh, hear the word of the Lord.
Máa lọ sókè.
Move forward.
Máa ṣe rere.
Move forward.
Máa tẹ̀síwájú.
Become successful.
Kó rí àánú gbà.
And receive mercy.
Kó di ńlá.
And become multiple.
Kí n ṣe rere, kí n di èèyàn ńlá.
And let me become multiplied.
Cover your work with the blood of Jesus. Máa fi ẹ̀jẹ̀ Jésù bo iṣẹ́ rẹ.
Cover with the blood of Jesus.
Ìwọ tó bá ń wá iṣẹ́, sọ fún Olúwa kí ọdún yìí ó tó parí.
If you are looking for a job, talk to God. Before this year run to an end, give me a glorious job.
Olúwa, fún mi ní iṣẹ́ ológo. Bá Ọlọ́run sọ̀rọ̀.
That glorious job.
Ó dẹ̀ ń gbóhùn rẹ.
Talk to God.
O fẹ́ pààrọ̀ iṣẹ́.
You want to change your job.
Sọ fún Olúwa, ẹ pààrọ̀ iṣẹ́ mi.
Talk to Him. Lord, change my job.
Kí ọdún yìí tó lọ.
Before this year run to an end.
Kí oṣù tó parí.
Before this year run to an end.
Ẹ pààrọ̀ iṣẹ́ mi.
Lord, change my job.
Ó yá, máa gbàdúrà.
Pray.
Ta ló ń fogun ja iṣẹ́ mi?
Who is afflicting my job?
Olúwa, ẹ fogun jà á.
Lord, afflict such person.
Ta ló ń fogun ja iṣẹ́ àwọn ọmọ mi níbi iṣẹ́ wọn?
Who is afflicting the job of my children?
Ẹ̀yin ọ̀run, ẹ fogun jà á.
Lord, afflict that person.
Ta ló ń fogun ja iṣẹ́ ọkọ mi?
Who is afflicting my husband?
Ẹ̀yin ọ̀run, ẹ fogun jà á.
Lord, heaven, afflict that person.
Sọ fún Ọlọ́run.
Talk to God.
Mo fẹ́ wá dúpẹ́.
You want to thank God.
Mo fẹ́ wá sọ testimony.
I want to testify.
Ẹ kọjú sí iṣẹ́ mi, ṣe lóore.
Lord, face my job and do good.
Ògo ní fún orúkọ Olúwa.
Glory be to God.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Bí a ti máa ṣeré, wàá mú seed tó mú wá láti ibi iṣẹ́ rẹ yẹn.
This is how we are going to do it. That seed you bring from the place of work, you now bring it forward.
Wàá máa bọ̀ báyìí. Wàá máa bọ̀ báyìí.
Bring it forward.
Tó bá ti ń fi sílẹ̀, àwa mínísítà máa wà nínú altar yẹn.
Once you drop it, the minister of God will be in the altar.
Daddy, ẹ máa wà nínú altar.
Now you be in the altar.
Hánà, ẹ máa wà nínú altar.
You be in the altar with I.
Pẹ̀lú èmi. Tí a bá ti mú ọrẹ yìí bọ̀, ẹ máa jù sínú altar yẹn ni.
What? So you are bringing the seed. You draw it into the altar and you pass there back.
Ẹ wá gba bí ìpadà sí àyè yín. Akọrin a máa fún yín ní orin.
The choir is going to sing and will prophesy to your life.
Àwa sọ tẹ́lẹ̀ sí ayé yín. Ẹ bá wa kó gbogbo àwọn kìnìún kú. Ẹ fún wọn ní orin. This is prophetic.
Eléyìí jẹ́ iṣẹ́ wòlíì.
Olúwa yóò ràn mí lọ́wọ́, yóò sì ṣàánú fún mi. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni mí kò tẹ́ gbàgbé. Olúwa,
Olúwa yóò ràn mí lọ́wọ́,
yóò sì ṣàánú Yóò sì ṣàánú fún mi.
fún mi. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ni mí, kò jẹ́ gbàgbé.
Ẹ máa máa jó bọ̀ ní o.
Jaburata, Jaburata, Jaburata. God will bless me, Jaburata. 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 Rẹpẹtẹ, rẹpẹtẹ, rẹpẹtẹ. God will bless me, rẹpẹtẹ. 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 Rẹpẹtẹ, rẹpẹtẹ, rẹpẹtẹ. God will bless me. Abraham blessings are mine. Abraham blessings are mine. I am blessed in the morning. I am blessed in the evening. Abraham blessings are mine. Blessings are mine. Abraham blessings are mine. Blessing, blessing are mine. Abraham blessings are mine. Hey, I am blessed in the morning. I am blessed in the evening. Abraham blessings are mine.
Jésù yóò ṣe ìyanu. Bàbá mi yóò ṣe ìyanu.
Ọ̀nà tí ó gbà lèmi ò mọ̀, bàbá yóò ṣe ìyanu.
Ó dá mi lójú o.
Jésù yóò ṣe ìyanu. Bàbá mi yóò ṣe ìyanu. Ọ̀nà tí ó gbà lèmi ò mọ̀, bàbá yóò ṣe ìyanu.
Nínú ọdún yìí o.
Jésù yóò ṣe ìyanu. Bàbá mi yóò ṣe ìyanu. Ọ̀nà tí ó gbà lèmi ò mọ̀, bàbá yóò ṣe ìyanu.
Ọ̀nà ara lọ́lọ́run gbà láti ṣe iṣẹ́ rẹ̀. Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀, àwa máa rí níní. Àwa aláìgbàgbọ́, àwa aláìgbàgbọ́ yóò ṣìnà, wọ́n kọ́ ṣẹ́ Olúwa. Ṣùgbọ́n àwọn tó Olúwa gbọ́, wọn kì yóò pòfo láyé.
Amen.
Àmín.
Ó dàbí pé kò yé àwọn kan.
It seems some don't understand.
Ìdí mo sọ fún wa ni pé orúkọ iléeṣẹ́ tó kọ
What I say, name of the company you brought
àti irúgbìn láti inú iṣẹ́ rẹ tó jẹ́ májẹ̀mú méjèèjì ló máa sọ sílẹ̀.
and the seed of your covenant. You are to drop the
O ò tún mú orúkọ iléeṣẹ́ yẹn lọ lé, àwa máa kó lọ sórí òkè.
We are taking it to the mountain.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Hold on.
Ọ̀nà nìkan nílò account number tó fẹ́ transfer seed tiẹ̀ sí. Ẹ rí àwọn àlùfáà, wọ́n á fún yín ní account number tẹ́ máa transfer sí.
The priest will give the account number you transfer.
Májẹ̀mú láàrin wa àtọlọ́run ni.
It is a covenant between you and God.
Má mọ orúkọ iléeṣẹ́ yẹn lọlé, ẹ fún ọ lóore.
Don't take the name of the company home.
Bàbá bojú wo mi látòkè, lọ́jọ́ mi ránú gbà. Káwọn ogun ọ̀run sọ̀kalẹ̀ wá, bàbá kan wá ṣe mí lógo. Bàbá bojú wo mi látòkè, lọ́jọ́ mi ránú gbà. Káwọn ogun ọ̀run sọ̀kalẹ̀ wá, bàbá kan wá ṣe mí lógo. Tó bá ti pẹ́ kó tó ṣèyanu, ayé á béèrè kọ́lọ́run mi dá. Wà á lẹ́ni tó dáṣọ fún ènìyàn, ṣebí tọrùn ẹ̀ là ń wò. Lónìí ni kò wá dá mi lọ́rùn, ọ̀la làwọn lè fẹ́ jù wá lọ. Mo mọ̀ wípé bẹ́ẹ̀ kú pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Lónìí ni kò wá tẹ́ mi lọ́rùn, ọ̀la mà lè pẹ́ jù. Mo mọ̀ wípé bẹ́ẹ̀ kú pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Torí pé Jésù yóò ṣe ìyanu, bàbá mi yóò ṣe ìyanu.
Ọ̀nà tí ó gbà lèmi ò mọ̀, bàbá yóò ṣe ìyanu.
Nínú ọdún yìí,
Jésù yóò ṣe ìyanu. Bàbá mi yóò ṣe ìyanu. Ọ̀nà tí ó gbà lèmi ò mọ̀, bàbá yóò ṣe ìyanu.
Ẹ jẹ́ ká dìde dúró.
Let's be on our feet.
Ẹ̀yin tó bá fẹ́ gba account number, ẹ rí àlùfáà ìwọ̀n fún yín.
See the priest for
Ẹ tẹ ọwọ́ méjèèjì tó ń ṣe àmì irinṣẹ́ ọwọ́ yín.
Stretch forth your two hands as a sign.
Your hand is the symbol of your labour.
Iṣẹ́ ọwọ́ rẹ jẹ́ àmì iṣẹ́ rẹ.
Bí àwọn ìránṣẹ́ Ọlọ́run yóò ti máa sọ̀rọ̀ àṣẹ, máa ṣe àmì.
As the priest will pray, begin to say amen.
Ní orúkọ Jésù.
Amen.
Ọlọ́run ipá àti agbára, gbé ọ̀gá.
God, our power and strength will exalt you.
Bàbá, gba ọpẹ́ wa.
Accept our thanks.
Mo sọ̀rọ̀ àṣẹ látòrí pẹpẹ yìí lónìí.
I decree today from the altar.
Pọ́lọ́ àpọ́sítélì wípé bí ó tilẹ̀ jẹ́ pé mo ti ṣe àṣìṣe púpọ̀ púpọ̀.
But I said that's what I have gone wrong.
Ó ní mo pànìyàn, mo ṣe inúnibíni sí ìjọ Ọlọ́run.
I have sinned against the church of God.
Ó wá sọ̀rọ̀ yìí wípé ṣùgbọ́n mo rí àánú gbà.
But I obtained mercy.
Láti òní lọ, bí o ti ń jáde lábẹ́ ètò yóò yẹ lọ rí àánú gbà.
Go and obtain mercy.
Nítorí tí orúkọ iléeṣẹ́ rẹ wà lórí pẹpẹ yìí lónìí.
Because your job is placed on the altar today.
Mo gbàládùn orúkọ iléeṣẹ́ rẹ, òye òkìkí rẹ kó máa kọ bẹ́ẹ̀.
Amen.
Dáfídì dúró níwájú Ọlọ́run, ó ní èmi yóò kó kìkì rẹ Olúwa, nítorí ìwọ ni ó gbé mi lékè.
Láti òní lọ, ọwọ́ agbára Ọlọ́run tó gbé Dáfídì lékè, ó yẹ lórúkọ Jésù kó gbé ilé iṣẹ́ rẹ lékè. Láti òní lọ, o ò ní rí ìjákulẹ̀ mọ́.
Amen.
Ogun tó ń jẹ ilé iṣẹ́ rẹ, ó yẹ òpin dé bá Ọlọ́run.
Amen.
Láti òní lọ, gbogbo contract ilé iṣẹ́ rẹ fẹ́ ọ̀run gbélé ọ lọ́wọ́ bẹ́ẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ ni yóò rèé, kò yí padà.
Amen.
Àṣẹ òrógùn.
Amen.
Jésù Olúwa wa.
Amen. Amen. Amen.
Mo dúró bí ikọ̀ Olódùmarè. Mo dúró lòdì sáwọn májẹ̀mú burúkú yìí lórí iṣẹ́ ọwọ́ rẹ̀. Májẹ̀mú àṣetì, májẹ̀mú àṣedànù, májẹ̀mú kí májẹ̀mú tó ń ba iṣẹ́ jẹ́ mọ́ ẹ lọ́wọ́. Bó o bá rí àmì ńlá ṣe, májẹ̀mú náà kó fọ́ dànù.
Amen.
Paul wípé nígbà tí àwa fi agbára káká làájá, àwa dé èbúté yíyanjú. Gbogbo ẹ̀yin ilé iṣẹ́ tí orúkọ yín wà ń bì, ó yá, ẹ wọ èbúté yíyanjú lọ.
Amen.
Òjò àánú kó rọ̀ lé iṣẹ́ ọwọ́ rẹ.
Amen.
Iṣẹ́ yẹn kó máa dàgbà.
Amen.
Iṣẹ́ yẹn kó máa gòkè.
Amen.
Gbogbo báyìí lolúwa wí tá a ti sọ sí iṣẹ́ rẹ lónìí kó lọ ilé àṣẹ bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Ní orúkọ Jésù.
Amen.
Ní orúkọ Jésù.
Amen.
Gbogbo ẹ̀yin iléeṣẹ́ wọ̀nyí, ó yá, látòní lọ lórúkọ Jésù, ẹ máa dìde.
Amen.
Ní orúkọ Jésù, mo ní ẹ máa dìde.
Amen.
Níbi tí a ò ti gbọ́ ìró yín tẹ́lẹ̀ rí, látòní lọ sí rere lórúkọ Jésù, ẹ máa fò níbẹ̀.
Amen.
Láti òní lọ sọ sínú iléeṣẹ́ wọ̀nyí lórúkọ Jésù Kristi, mo ní ẹ ó kọrin tuntun.
Amen.
A sọ sínú ayé yín wípé látòní lọ, bí ẹ ti fi àlàáfíà ṣiṣẹ́ lórúkọ Jésù, ẹ ò ní fẹkún náwó.
Amen.
Ogun kòtò àgbà náà, ogun ìgbèsè lórúkọ Jésù, òpin dé bá.
Amen.
Ẹ máa tẹ̀síwájú.
Amen.
Ẹ ó ní ẹ̀rí ńlá.
Amen.
Mo ní ẹ ó ní ẹ̀rí ńlá.
Amen.
Àṣẹ ọ̀rúngún kò dẹ̀ yí padà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen. Amen.
Ó yá, na omi rẹ sókè.
Stretch forth your water.
Ẹ má bínú pé a gba àkókò wa díẹ̀ lẹ́nu. Ní orúkọ Jésù. Ṣàmì dáadáa. Orúkọ Jésù.
In the name of Jesus.
Ọba àwọn ọba, omi yìí ni mo nà sókè.
Lord, we raise up this water.
Agbára rẹ náà ni mo pè sínú omi yìí.
I call for your power into this water, into those oil.
Àti sínú òróró yìí. Agbára àṣeyọrí ńlá.
Power to be successful.
Àti omi àti òróró.
From this water and oil.
Ó yẹ wọbẹ̀ lọ.
Enter.
Agbára ìrànlọ́wọ́ òjijì.
Power of sudden help.
Sínú omi, sínú òróró yìí.
Into this water and oil.
Ẹ wọbẹ̀ lọ.
Enter.
Omi di omi ìyanu.
Water become water of wonders.
Òróró yìí di òróró ìyanu.
Oil become water of wonders.
Agbára ìtúsílẹ̀, ó yẹ wọbẹ̀ lọ.
Power of deliverance, enter these waters.
Gbogbo ẹ̀yin tẹ́ mú passport dání.
Everyone holding on to the passport.
Visa tẹ́ ń béèrè, Olúwa fi lé yín lọ́wọ́ bẹ́ẹ̀.
That visa, the Lord release it to you.
Ẹ̀yin passport yìí.
This passport,
Nígbà tó bá máa tó àkókò tẹ́ ń lọ fún interview.
at the time you be going for interview, you shall receive good news.
Èsì ayọ̀ lẹ máa gbà bọ̀. Gbogbo àwọn àwòrán tó wà lókè yìí.
Every picture up here, everyone in those picture, your head will not be bewitched.
Àwọn èèyàn tó wà nínú rẹ̀, orí wọn ò ní gbàbọ̀dé. Mo ní orí wọn ò ní gbàbọ̀dé.
Your head will not be bewitched.
Ọ̀nà ire kó là fún wọn.
Let the way be true.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Já kó mu díẹ̀ mẹ́.
Uncork it and drink little.
Ẹ jẹ́ ká dìde fún oore ọ̀fẹ́.
Let's rise for the grace.
Tẹ ọwọ́ rẹ méjèèjì.
Stretch forth your two hands.
Olúwa, bí mo ti ń lọ, ẹ tì mí wọnú ìyanu ńlá lọ.
Lord, as I go, push me to my new miracle.
Máa béèrè lọ́wọ́ rẹ̀.
Ask for me.
Máa béèrè.
Ask.
Ẹ fi ìgbàgbọ́ béèrè. Bíbélì wípé ẹni olúkúlùkù ọkàn tó bá béèrè,
That he that asks
a máa rí gbà.
shall receive.
Sílò rẹ ló wálé nìyí.
This is your Shiloh.
Ó dẹ̀ di dandan.
And it is compulsory.
Ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Your case is settled.
Kì í ṣe pé yóò dayọ̀, ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Your case is already settled.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Bí ẹ ti ń lọ báyìí, ẹnìkọ̀ọ̀kan wa lórúkọ Jésù, ẹ lọ kẹ́ ẹ lọ máa pàdé olóore.
As you go forth, Hey,
Àmì tí gbogbo ènìyàn ń ṣàánú fún lórúkọ Jésù Kristi, mo ní kó bàlẹ́ wa lórúkọ Jésù Kristi. Bí ẹ ti ń lọ báyìí, ẹnikẹ́ni tó bá bínú sí yín, ogun ọ̀run kó bínú sí wọn. Bí ẹ ti ń lọ báyìí, ẹnikẹ́ni tó bá súre fún yín, ogun ọ̀run kó súre fún wọn. Ẹ̀dákẹ́dá tó bá bùkún fún yín lórúkọ Jésù, Ọlọ́run kó bùkún fún wọn. A gbàdúrà wípé agbára Ọlọ́run lórúkọ Jésù kò ní forí òkè yìí sílẹ̀. A gbàdúrà fún àwọn bàbá wa tí ẹ ń lò fún iṣẹ́ ìránṣẹ́ lórí òkè yìí, agbára wọn lórúkọ Jésù kò ní dínkù. Ìfàmìróyìn wọn lórúkọ Jésù yóò mọ di titun. Ògo ni fún orúkọ ńlá ti Ọlọ́run. Ní next week Wednesday, ọ̀tá fẹ́ kọ̀ lórúkọ Jésù, ó ní ẹ̀rí ńlá. Kí oore ọ̀fẹ́ Jésù Kristu lọ́wọ́, ìfẹ́ ti bàbá, ti ọmọ àti ẹ̀mí mọ́ kó wà pẹ̀lú wa, kó dúró tì wá lónìí àti láéláé. Àmín, àmín.
Àtòkè hallelujah. Ẹ má gbàgbé, Olúwa ní ká máa wólẹ̀ lórí pẹpẹ yìí.
The Lord has asked us to kneel on this altar.
Ká máa béèrè bó jẹ́ ìṣẹ́jú kan.
Within few minutes.
Tó bá ní ọ̀rọ̀ ẹ̀dùn kan, kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Have something that's wondering,
O nílò àti rí pásítọ̀ Jésù wà ń bẹ bá sọ.
You don't need to see pastor for this. Just kneel and talk to God.
Àdẹ̀ṣe hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Pariwo fáyà yà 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 yà.